Ṣòro mọ̀gá.
Ẹyẹ mọ̀gàmọ̀gà sòrò.
Ẹyẹ mi gbẹyẹ mi torítorí.
Kó ní kéré ó yọ̀ kiri.
Kó nílẹ̀kùn sílẹ̀kùn.
Ọmọ orí odò ní gbélé kí ìyá rẹ̀ ó gbé ta.
Ọmọ òní la gàgà tí pọ̀ tún. Igi adibi, ìwọ lọ ń pariwo ọ̀tún. Mo ṣe bí àwọn ọmọ kan mọ̀ ní kígbe mi. Dákun, èmi ló tẹ̀lé àwọn ọmọ lórí ibú ìwàsí.
Ẹ̀mí wípé mi ló dé, kí ló tẹ́ fún àwọn ọmọ yín méjèèjì lóyún tẹ́ ẹ lẹ fẹ́ pa wọ́n?
Ṣé àwọn ọmọ mi náà pé mo fún àwọn lóyún? Ẹ dákun, ṣé mo fún yín lóyún?
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ wa ni kùn wá sáà ní yóò ká mọ́mọ́ ẹ̀yin lẹ fún wa lóyún bá mi. Níjọ́ nígbà mo mú Ládì wá bí, kí lẹ ṣe fún un?
Mo pọ́ ọmọ kékeré ní ẹ̀ tí tó mọkùnrin.
Sẹ́ńdẹ̀ o.
Nígbà mo mú Àjàyí Ògìdì Olú oníkànga àjípọn òbomi òsìrúwẹ̀dà, nígbà mo mú wá, kí lẹ rí ṣe sí?
Ẹ mo pẹ́ kéré.
Nígbà mo mójò wá, kí lẹ ṣe sí?
Mo yọ̀ bọ́ tí mo fìbọn lé ní wọ́n pé wọ́n pa á.
Ẹ wá pẹ́yìn kẹ́ ẹ fún wa lóyún.
Ṣé dínú tẹ́ fi rèé purọ́ mọ́ mi pé mi mo fún lóyún? Sójú ayé ni àbójú oorun àbójú àlá. Ẹ wá wò ó, sẹ́yìn ló torí ẹ̀ tẹ̀lé wọn wá? Wọ́n bá pè mí mo fún àwọn lóyún, èmi ni o, èmi mo bí wọn, èmi mo sì fún wọn lóyún. Ẹ wo ẹ̀yin ọmọ yìí, pẹ̀lú gbogbo tẹ́ ẹ dálẹ̀ ṣe tẹ́tẹ́ fẹ́ fi kú ṣèfàjẹ́, èmi sọ bẹ́ẹ̀.
Báà mi rọ̀lẹ́ pa, yóò kù díẹ̀ kí àwọn yọkun lójú, àwọn ò ní lè yọkun lójú. Yóò kù díẹ̀ kí ìka wọnú ìwé ẹtù, ìka ò ní lè wọnú ìwé ẹtù. Yóò kù díẹ̀ kẹ́ ẹ pè mí àìní òròsùn elépo ńkọlù aládìí lába, yóò mọ kù díẹ̀ ní ìwà lè sọ̀tà àbúrò mi ẹ̀ lè rò ń pa o.
Ọyẹ́gẹ́rẹ́ ikú mi èsè ni o, tó bá kọ̀ọ̀la kọ̀ọ̀la ni, torí pé kí ni ẹnu ẹnu báyìí látẹ́lẹsẹ̀ fi pàkúrò ojú ọ̀nà.
Ó sì dá yín lójú pé ikú yíyà lẹ́nu ìrìnlẹ̀ kúkú kan sí wọn. Ẹ dúró mọ́ mọ́.
Ẹ kárí oje.
Ẹ dúró. Ẹ sáà dúró. Kò ní dá fún yín. Ikú ni ó pa yín. Òkè pẹ̀lẹ́ sùn. Ẹ ṣe dúró, ìwọ ọ̀gẹ̀dẹ̀rù rẹ gbọ̀rọ̀. Ikú ni ó pa yín. Òkè pẹ̀lẹ́ sùn. Olórí ikú ọmọ àwọn akọ́ni sábà jẹ́ lọ́jọ́ kàtà. Wọ́n ti pò mí nú ọmọ àdánù ọ bá fi kún ṣèfàjẹ́ mi wọ́n sọ bẹ́ẹ̀. Padà ọwọ́ mi ò tó. Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ mímọ́, ẹ̀jẹ̀ mi, ẹ̀jẹ̀ ni mò ń tọ́. Ẹ̀jẹ̀ irú àjálù gbogbo rẹ̀, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ bò, ẹ̀jẹ̀ mo wá ń tọ́.
Ọ̀rọ̀ ń dòrú bọ̀, tílẹ̀ rẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ mọ́ tán yóò ṣe kedere lójú ayé. Ọba tó kú sí gbódù tọ́ba mi ọba jẹ́ kó lọ rè gbé ọ̀pá àṣẹ kúrò nínú ibi tó kú sí òun, kò sọba kankan tó lè jẹ́ ńlẹ̀ yèmí mo wí fún abẹ́ ìrántí ifá tí mo dá fún yín ni.
Mi ìgbàgbé, mo rántí. Òdì ni òdì ara rẹ̀ sà, ọmọ bá dú. Òdì pin èèrà pin, ọlọ́gbọ́n ń dẹrù, ọlọ́gbọ́n ní ń tù.
Ọlọ́gbọ́n kan ta kókó omi sí tí a sọ òmọ̀ràn kan gbọ́dọ̀ káyanrìn ilẹ̀ ọ̀rọ̀ gbàgbé má kú nísàn. Bọ́rọ̀ bá ti ṣe lórí ibi tí mo sọ sí fún yín, wọn ọ̀run ni wọ́n ti lọ rèé tù. Ẹ tí ì rí nǹkan kan o. Tá a bá rí ọba tí ó jẹ tí ó wọnú gbódùn tí ó lọ rèé gbọ́ pankúrò ń bẹ̀, késekése lẹ rí o, kàsàkàsà ń bọ̀ bàbá késekése. Lẹ́yìn ẹgbẹ́gun bá dánrú ẹ̀ wò yóò dé yàn. Ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àgbààgbà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin awo.
Àwọn òkè ọ.
Fún àtìlẹ́yìn yín ní gbogbo ìgbà, mo dúpẹ́. Mo wá fi ń dá yín lójú wípé tí ẹ bá fi mí jọba tán, tí mo lọ sí gbódù láti lọ gbé ọ̀pá àṣẹ wá, ìmúnú yín dùn.
Eléjù ó tì ọ́ lẹ́yìn.
Ẹ̀yin Àjàyí, Fọkàn ara ẹ balẹ̀, kò sí nǹkan kan tí ó ṣe ọ́, torí pé ilé ni mo ti jáde o, ọ̀nà mi mo sì ń tọ̀bọ̀. Adíá fún ògùn oníjà olè ajẹmu olúwọ̀nrán ọ̀pá gírírí bí ìjà oṣù olé lóní tó bá lọ kó má dé mọ́ ni gbọ̀rọ̀gbọ̀ ó gbọ̀rọ̀gbọ̀ gbọ̀rọ̀gbọ̀ ló bá kú wọn. Àjẹ́ ilé lóní tó bá lọ kó má dé mọ́ ni gbọ̀rọ̀gbọ̀ ó gbọ̀rọ̀gbọ̀ gbọ̀rọ̀gbọ̀ ló bá kú wọn. Àjàyí, fọkàn ara ẹ balẹ̀, gbogbo wa pátá ìlà wà lẹ́yìn ẹ.
Ọ̀hún owó là ń sọ́wọ́ náà, ọ̀hún omi là ń dè sun, oúnjẹ ló wọ́n là ń pè níyàn adé abáfẹ́jì ọ̀yàn elé tí ń sunkún àlẹ́ lówó lọ́wọ́ wọn ní kó rúbọ sọ̀rọ̀ ara rẹ̀, ó rúbọ náà tán owó dé. Ẹ̀súré wá kẹwàá àjà ọmọọba, ẹ̀dà gìrìgì wá kẹwàá ajé ìyá ọ̀wọ́n, ẹ̀súré wá kẹwàá àjà ọmọọba.
Àjàyí, ọ lọ rí báyìí, ọ bọ̀ rí, nítorí kólópínní báyìí ládìí ẹ̀ bò oko ìmọ̀. Àwọn bàbá rẹ̀ ó tì ọ́ lẹ́yìn. Èyí tó wá kùn sí ni pé ọ dọ̀bálẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Tó bá ti dọ̀bálẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, ó ti dọ̀bá nu. Ẹ ọ tún dọ̀bálẹ̀ fẹ́ nìkan kan mọ́.
Ẹ̀yin awo, gbogbo ohun tẹ́ ẹ wí ó yé mi, ṣùgbọ́n tó ní dọ̀bálẹ̀ yìí ó mú bẹ̀rù dání o.
Àjàyí, kí ló ń bẹ̀ lẹ́rù? Orò òkun dé, orí ọ̀sà ó bọ̀, ó wá jẹ́ pé léyìí kékeré kò dọ̀bálẹ̀ lásán lásán ní wá ń bẹ̀ lẹ́rù. Àjàyí, kò sí ohun tí ó ṣe ọ́, ó yá dọ̀bálẹ̀.
Má bẹ̀rù, àti mọ́dénú gbó níbi tí gúnúgún ti ń yọjú ọmọ ọlọ́mọ jẹ, kò yọjú rẹ jẹ. Àti mọ́dénú gbó níbi tákàlàmọ̀gbó ti ń yọjú òkú, kò tún yọjú rẹ. Àti mọ́ débi tí wọ́n ti ń fi odó ìdùbúlẹ̀ jẹun. Àjàyí, má bẹ̀rù.
Ẹ̀yin awo, kò yẹ kẹ́rù ọmọ bá ọmọdé ò ní débi ẹrù kẹ́rù ọmọ bá. Àjàyí, àwa awo à ń bẹ lẹ́yìn rẹ o, gbọ̀ngbọ̀n là sì ń tì ọ́ lẹ́yìn. Kọ́ wa dọ̀bálẹ̀ lẹ́ẹ̀mẹ́ta òun, tó bá ti dọ̀bálẹ̀ lẹ́ẹ̀mẹ́ta òun, ó ti tán nù, ọ̀dọ̀ba nù.
Ó dà.
Yóò dà fún un. Ọlọ́ọ̀rẹ́ ọbọ̀ rẹ o, ọlọ́ọ̀rẹ́ rẹ ní fílẹ̀ láti ẹ̀bùrú pè mọ́, ọlọ́ọ̀rẹ́ ọbọ̀ rẹ.
Mo ti dùn àkọ́kọ́ o.
Ọ lọ re, ó sì bọ̀ re, ẹ̀kejì ló fẹ́ dọ̀ yìí.
Ọbọ̀
Gbéra sọ, gbéra sọ, dọ̀kẹta dọ̀kẹta.
Dìde kọ́ ọ̀dọ̀ kẹta.
Àjàyí.
Àjàyí. Àjàyí, ẹgbẹ́ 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 ẹgbẹ́.
Àjàyí.
Àjàyí.
Bá ń bí léèrè, bá mi bí léèrè tó fi jó ìyá Akíntọ́lá takú tó lóhùn lọ́mọ báyìí, bá ń bí.
Ń gbọ́ aya mi, kí ló dé gan-an?
Mímí lọ àbí kí mi fẹ́ dín kankan ọmọ wọn lọ dédé dán ọmọ wọn kí mi kó wọn lọ sí ìlú yìí mi mọ̀ alẹ́ yìí mi tẹ̀rí ló fi dín kankan ọmọ mi lọ ibẹ̀ à mẹ́yìí o.
Bóun ọ̀ kò gbélé yìí, èmi àtàwọn ọmọ mi a kò lẹ́yìn sọkọ báyìí sìn tí ìyá bá lóhùn ò lọ, ìwọ ọjà máa lọ tiwa.
Èmi ò lọ bìkan o, mi ò lọ ìlú táwọn ọmọ bẹ̀rì táàdé bẹ̀rì táwọn ilẹ̀ tó fi pinlẹ̀ rẹ̀, mi ò lọ o.
Ọmọ ẹni ìbájọ ni àbáyọ, ìyá rẹ lọ́jọ́ bó ṣe wà yìí. Ìyá rẹ lọ́jọ́.
Ẹ̀gbọ́n mi, ẹ mú sùúrù.
Ẹ
jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́.
Bẹ́ẹ̀ ni bá kú ẹni ní kù, bí ìjọba bí ò bá ti jẹ́, kò sí nǹkan tó bí mi nínú bẹ̀.
Ẹ̀yin náà lẹ́jẹ̀, èmi ò lè dọ́bà nítorí tí bí ò bá tẹ̀, bí bí ò bá wọ́, ẹni tá a bá bá ń wájú náà ni ó tó bàbá fún ni.
Ẹni àwọn ọ̀nà làákù. Alábí.
Alábí Ẹ̀yọ́.
Alábí Adéyọ̀. Ta ló sọ̀rọ̀?
Sọ́pọ̀ òrà wà ní. Bí wo ni òtó wo ni wòyàn ni òtó wòyàn. Àwọn òpó òrà wà olóye. Wo ọ̀dà bá ṣe ká ẹ̀ mọ́ yìí. Ilé rẹ̀ là ń lọ. La fi pàdé rẹ̀ lọ́nà. Kó lè dáná ní lórí ọ̀rọ̀ tọlọ́ba tìlú wa yìí. Sọ ọmọ pọ́n máa ń yí kan ìdílé kankan ni ó ti wá sùn kan ìdílé yín báyìí. Ìwọ lọ́kàn àbí wò ni?
Oyè tó wá kára o, ó ti wá kára ẹ̀dẹ̀ tiẹ̀ báyìí.
Ẹ lè pè mí o, ẹ lè pa èmi rárá. Ẹnì kíní wọ̀ pé bí ó kú, ẹnì kejì wọ̀ pé bí ó kú. Ẹ tún fẹ́ gbẹ̀mí mi náà, ẹ lè rí èmi náà pa o. Àwọn tó kú ti kú nìyẹn, èmi ò máa sáyé ni.
Àlàbí, kò rí bẹ́ẹ̀, ò lè kú. Bẹ́ẹ̀ ni wọn ò lè wá kú òǹjọ ilé bàbá rẹ̀. Sórí ẹni bá máa jẹ gbọngbọn yóò tilẹ̀kùn gbọngbọn, á tọ́jú rẹ̀, á rọ̀ ọ́ lágbára bíbò ni.
Àti ẹ̀ ti wí pé ikú ò tiẹ̀ ń pẹ̀ta lójú hàn, ikú kankan ò ní pa ọ́.
Ọ̀darí ológbòsógùn, dákun gbà wá o. Yíyí ọmọ ní gbọmọ, èrùkẹ̀rẹ̀ á sì máa gbọmọ Ọ̀rúnmìlà. Ẹ̀yìn Àlàbí Adéẹ̀yọ̀ rèé, ìdílé wọn lọ bá kàn, àmọ́
Ká tó rí mú débí ojú wa kankan ó ti di gbádàgbọ̀n tó fẹ́ máa sá lọ. Ní tó ń lè lọ ní pé gbogbo àwọn tá à ń mú wọ̀ pé bí ẹnì kìíní kú, ẹnì kejì kú, ẹnì kẹta ó wá rí pé ṣékìtì pa àfẹ́ pa òun, àwa fi lọ́kàn balẹ̀ pé rárá o, kò lè kú, á dira fún ni. Tá a bá mú dọ́dọ̀ rẹ, ọ bá wa ṣáájú fún.
Kódà ojú ọ̀nà láti pàdé rẹ̀, ó ti kó ọmọ, ó ti kó yàwó, gbogbo wọn ló ń kó lọ lójú ọ̀nà láti fi tipá mú débi báyìí pé ọ̀rọ̀ lágbára.
Ilé ewu lẹ́dẹ̀ àwọn àgbà sì bọ̀ wọ́n láàní délé kúkáwórìtì bàbá bá gbígbẹ́ ń bẹ̀ àbá tútù ńlẹ̀ mi ọ̀dárí ológbòso oògùn làyà gúdúgúdú bàbá kí ọ̀sẹ́nu gọ̀ǹgọ̀ jẹ́ ọbẹ̀ oògùn gbẹ́nu òkè fángò tí mo fángò tẹ́tẹ́nu mi ọ̀wálẹ̀ mọ́ ìgbé kákáká ẹ̀bìtì kákáká ẹ̀bìtì tí ògbójú òní pàgbé pátákó ẹ̀fọ̀n báyìí kàkà ní tajà lẹ́nu. Ẹ̀rù ní ń bà, ẹ̀rù ní ń bà, bẹ́ẹ̀ ló sì ní kú torí wọ́n ní pírílólóńgó jí ẹnìkan kì í bólókùnrin ẹyẹ lórí ìtẹ́. Ọ wà gbó bí olúgbóngbó ń tirigbó, ó gbó bí olúgbóngbó ń tirigbó, ó gbó bí àwọn àgbà kan àgbà kan wọ́n gbó títí wọ́n fọmú sóńdì ọrùn.
Yẹ ẹ̀mí ló ṣe ọ́.
Ìtọ̀ ń gbọ̀n mi.
Ẹ má dáhùn lóyún ìrọ́nà ń pa o, ṣáà rí kí ní orúkọ ká gbé fún ọkàn fi tọ̀.
Rárá o. Ẹ̀rù lọ́ba ìbẹ̀rù bójó ní.
Ìtọ̀ mi máa ń pọ̀.
Àìmọ̀ ló gbò bí olúgbóngbó ń tirigbó, ó gbò bí olúgbóngbó ń tirigbó, ó gbò bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí tí wọ́n fọmú sóńdì ọrùn. Ọmọ wọn jẹ títí ọmọ bí òkínní, òkínní náà jẹ títí ó kù bí ìrù ẹṣin. Ọya kẹ́lá ọ̀rọ̀ wá.
Ẹ làárọ̀ wá, ẹ làárọ̀ wá, ẹ làárọ̀ wá.
Rọ̀ wá.
Ifá tó bá ń bẹ lókun kó ya rọ̀ wá, ifá tó bá ń bẹ lọ́sà kó rọ̀ wá, ẹ làárọ̀ wá, ifá sáré tètè kó jẹ́ wa.
Bẹ́ẹ̀ ni, nítorí tatí wèrè ń tẹ̀kútélé, abiyamọ kò ní gbẹ́kún ọmọ ẹ̀ kó má tàtí wèrè. Ifá ìlàrọ̀ wá sáré tètè kí ó wá jẹ́ wa ní ọjọ́ tòní.
Bẹ́ẹ̀ ni sáré tí kò wá jẹ́ wa, torí pé tati wèrè ń tèkúté ilé, abiyamọ kan kò ní gbẹ́kún ọmọ ẹ̀kọ́ mọ́ tati wèrè. Torí pé kí ni wọ́n ní ìbá rẹ̀ di gbábalógun ọ̀run, ìbá rẹsẹ̀ gbábalógun òsálú, ìbá rúmọlẹ̀ jó tó tó ìbá òjijì ìyá ọ̀run mi làwọn egúngún oṣù àfíjú àdàbà tí jẹ láàrin òru, àfíjú ẹyẹ tí jẹ ní gbangba oko etí káyé lórúkọ tá a pè fá, àtẹ̀mọ́mì lórúkọ tá a pè sùn ọ̀dàrà gbọ́ lórúkọ tí Ṣàngó ń já tilẹ̀ jáwé, àtòkè wàgbò lápẹ̀yìn ìyá mi ọ̀sàrìmọ̀fìà àgbà ní jorí àdán, ọmọ eke ní jorí ẹyẹkẹyẹ. Ǹjẹ́ lónìí o, Àlàbí Adéẹ̀yọ̀ ó ti dàgbà, ó ti jẹ orí àdán, orí ẹyẹkẹyẹ ò ní hun ọ́ o. Torí pé wọ́n ní kíni, wọ́n ní àbámọ́lẹ̀ èèkàn abojú regúnregún adífá fún orí péjipéji tó fomi ojú ṣègbèrè ọmọ, orí bógún orí rogún o, orí bọ́gbọ̀n ọ̀rọ̀gbọ̀n ó di gbìnrín bíìtì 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 gbìnrín, oṣó lọ́ba porí rẹ níbi ni gbìnrín bíìtì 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 gbìnrín, àjẹ́ lọ́ba porí rẹ níbi ni gbìnrín bíìtì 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 gbìnrín. Tó ẹ̀ta ń táwó èjì nítọ̀gbọ̀ ọ̀kan tó kù tolùfídàn ni o, orí òní sí ọ lólùfídàn o. Akínsalẹ̀ ní sáwọn lóde èjì ó àyàrí ògbèdìdì mọ́jà lẹ́kàn, ẹbọ kẹ́bọ kì í pagún, òkú kòkó kì í pa àkàlà, èdìdì kì í di alákànlódò. Oṣó ló bá porí rẹ níbi ni ilẹ̀ kàrẹ̀mọ̀fìyà kọ́ lanu kó gbé wọn mì. Àjẹ́ ló bá porí rẹ níbi ni ilẹ̀ ògìdìmọ̀gbò yóò lanu yóò gbé wọn mì ni o. Orí rẹ dórí ogbó o, orí ogbó, orí atọ́. Táyìnbọn,
Àwọn tó yàn.
Tálẹ́ni tó yìnbọn.
Ta ló ní wẹ̀?
Fágbàmílà, ọba rán ni níṣẹ́, odò ọba kún báyìí o.
Bẹ́ẹ̀ni, iṣẹ́ ọba ò ṣe má jẹ́, bẹ́ẹ̀ sì rèé, odò ọba sì rèé kò ṣe kán lù. Dákun, bó o lè yàn mẹ́ta ó sì dúró méjì méjì.
Ẹ̀sìn ẹ̀mí ń làágùn, ìyẹn ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀. Mo gbìyànjú lébò gbogbo wọn wò, kò sí kankan tí fámúnú wọn. Ẹ lọ túdìí ẹ wò.
Fágbàmílà, òrò àtún tí wàá ń sọ̀rọ̀ yìí. Ibà àwọn àgbà náà ní tá a bá dàbí tí ọba yàn, àfọwọ́ ara ẹni tó ń ṣe. Ẹ já wá wọ̀rọ̀ kan ṣàdá lórí ọ̀rọ̀ yìí o.
Ẹ̀yin ìlú mòye.
Ìlú ń jẹ́.
Mo mà ní àbá kan, n ò mọ bí ó ṣe rí ni òjé ń dá.
Ẹ wá gbà mí, ọ̀làbà ọmọ bí ó ṣe rí láàrin gbogbo wa yìí. Bébí wọn ní àbá wọn máa kó dànù, ṣé wọn máa kálábà dànù? Àbá tó o bá ní lọ́kàn bí fún gbogbo káfíntì yẹ̀ wò bá pé tí ó sì wá láǹfààní.
Bó bá rí bẹ́ẹ̀, mo wòye wípé kí ló dé tá a ránṣẹ́ sí Gbẹ́bọlájà kó wá gbà wá lórí rògbòdìyàn yìí, torí pé Gbẹ́bọlájà akọni ènìyàn ni, alágbára ni, ó sì tún jẹ́ ọ̀rẹ́ fún ọba àná tó gbéṣẹ̀. Mo wòye pé kò ní wò ó kí ṣe ọwọ́ ọ̀rẹ́ òun ó bàjẹ́, torí ipò sì tún jẹ́ alágbára takuntakun, yóò lè yọ wá lọ́fìn wàhálà yìí.
Àhá, ẹ ti bù ú kọ̀jọ̀jù, ṣédìílé Gbẹ́bọlájà máa jọba ni?
Ọ̀hún ìyálóde, wọ́n ní tí òun tá à ń jẹ́ bá tán, òun tá yìí jẹ náà ní kùn. Ṣé ọ̀rọ̀ ẹni tí ń jọba láàdùn ó dèbí lù ti rí, àbí ká ránṣẹ́ sí alágbára tó lè gbàdúrà? Ṣé ó dìgbà tí gbogbo wa bá ń yọ lọ bí ọmọ wọ̀?
Ẹ ọsọrun jẹ́ ń kí ọ̀rọ̀ rẹ lẹ́yìn ọ̀rọ̀ lọ́sọ̀ sórí ìtìyàlóde ń sọ̀hún ọ̀rọ̀ obìnrin ni bó sì sì yé e ló wí. Àwọn àgbà bọ̀ wọ́n nígbà ilé àwo tawo ní í ṣe àwo ilé àwo tawo náà ni. Ẹ wo ọ̀rẹ́ ọba ọba ní ẹja ṣe bẹ́ẹ̀.
Ṣé ibi tí ẹ̀mí yẹn darí gbogbo ọ̀rọ̀ sínú?
Tá a fẹ́ nu ẹ ṣe bẹ́ẹ̀ ká gbé wàhálà òun tán lọ́gbó tán lọ́rùn kálukú wa.
Ẹ̀yìn tó bá jẹ́ bẹ́ẹ̀ náà, ibi onílé bá fojú ọ̀nà sílẹ̀ àlejò tọ̀. Àmọ́ èmi gẹ́gẹ́ bíi babaláwo, ojú mi ò kúrò lójú Ifá. Ibi tẹ́ ẹ bá darí ẹ̀ sí, ibẹ̀ náà látọ̀. Olódùmarè yóò kọ́ wa mọ̀ sí.
Ẹ gbọ́ wọn lára tẹ̀yìn ẹ̀kọ́ sẹ́lẹ̀ ẹ̀ ṣe. Ẹ̀yin olórí burúkú yìí. Ẹ̀bẹ́ yín lẹ́yìn ẹ̀pín ẹrú, orí yín lọ dá yín gbó ẹrú tẹ́ wà. Ẹrú ọ̀nà lẹ́sìn ṣekú, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Àwo làwọn èyí. Ẹ̀ta ni ẹ̀sìn, ẹ̀ta ni ẹ̀sìn. Bó o lẹ́yìn ṣe rí bí ẹni tí ẹ fọ́ nù láì. Ẹni lọ́kàn wípé tẹ́ ẹ bá ronú tẹ́ ẹ bá kú yóò dùn mí. Àbí tẹ́ ẹ bá gbẹ̀wọ̀n ó tu yín lẹ́ẹ̀ mọ́ lọ. Kẹ́ ẹ ronú kú ló pé mi, kẹ́ ẹ kú dànù. Egungun yóò wúlò fún nǹkan mi, egbògi ni lọ́dẹ̀ mi. Ẹ gbọ́, àmọ́ kò lè dùn mí fún yín o. Bí ìbá ṣe wọ lórí burúkú kú Dáìsí yìí. Mẹ́bí mo sọ fún ọ, èyíkéyìí tó o bá ní ọ wá ṣiṣẹ́ tó kọ sẹ́lẹ̀ tó lóun ò ṣe, kọ́ ọ pa wọ́n dànù.
Ẹ kú tọ̀nà o.
Ẹni mọ̀nà ní tọ́.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ mọ̀nà?
Amọ̀nà.
Amọ̀nà.
Ṣé ò wá sí?
Bàbá yín Gbẹ́bọlájà òun la béèrè.
Bàbá wa Gbẹ́bọ lọ́jà lè fẹ́ rí. Bàbá wa sí ń lé báyìí o. Ohun tó bá fẹ́ sọ fún bàbá, ẹ fi rán wa, á jíṣẹ́ fún bàbá.
Ẹ̀yin àbọ̀ ọ̀gbọ́ rẹ wa, iṣẹ́ ìgbọ̀nsẹ̀ lérè tá a bá wá yìí, iṣẹ́ ìlú ni àì fi rán mọ ẹni. Àbọ̀ ọ̀gbọ́ òun gangan la fẹ́ rí ojúkòrò èpò ojúkòrò jẹ.
Bàbá wa ń bẹ lọ́dọ̀ àwọn ẹrú lọ́hùn tó ń bá wọn sọ̀rọ̀. Ẹ̀yẹ́ sọ, ẹ dìde mu, ó yá ẹ máa ká lọ.
Òun ló sọ pára ọmọ òun ò yá, àwọn tó kù ẹ̀ wá ń bá kẹ́dùn.
Ara ọmọ rẹ ò yá.
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Ọmọ èwo lára rẹ ò yá?
Ọmọ tí mo gbé lọ́wọ́ yìí ni olúwa mi. Òun ni bí ṣe ń bì bẹ́ẹ̀ ni ṣu. Ọlọ́run olúwa mi, ẹ dákun.
Bí ṣe ń bì ní sùn.
Bẹ́ẹ̀ ni ṣu.
Tó ti kú ni.
Ah!
Bẹ̀rẹ̀.
Olúwa mi.
Bíbẹ̀ kọ́ ayé rẹ̀ bàjẹ́ mọ́ yìí.
Olúwa mi.
Dákun sẹ́yìn díẹ̀, sẹ́yìn díẹ̀. Olórí láyà ò tún bímọ. Lóòótọ́ èmi mo ní wọ́n mọ̀ pa yín kẹ́rù òfin mọ́ lẹ́ẹ̀kan sí lọ́ọ̀dẹ̀ mi bẹ́ẹ̀ bá súnmọ́ra yín tẹ́ lóyún tẹ́ bímọ. Ńjọ́ ló bí yìí? Ó tún ti bí yìí. Ọ̀dà ojú rẹ báyìí ló fi bí sójú rẹ náà ní fi ti ọmọ ọ̀hún bọlẹ̀ yóò kú lójú èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ah! Olúwa mi, ẹ dákun, ẹ dákun, ẹ má pa, ẹ dákun.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ dákun torí Ọlọ́run olúwa mi.
Kúrẹ́ sí ọmọ yìí gbálọ́ ẹ̀ lọ́ọ̀rẹ́ sọ sí kànga tó bá jìn, tó o bá wá kànga lábàá tó o bá rí ẹ kó dọ̀tí igbó akẹ́tọ́lá gbígbẹ ẹ kó lé lórí ẹ fi iná sí i kó jóná gbúrúgbúrú. Eegun rẹ̀ báyìí mo fẹ́ rí. Àjókù eegun ẹ̀ mo fẹ́ rí.
Lóògùn ọ̀fẹ́ o. Ọ̀jọ̀jọ̀. Lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́ o.
Gbẹ́bọlájà o.
Àwọn olóyè náà fẹ́ rí bàbá o.
Ṣé kò sí?
Gbẹ́bọlájà kó má bàa sí ni.
Ẹ̀yin àwọn ìlú wọn rán wa sí ọ, wọ́n ní ká sí ọ pẹ̀lẹ́, ká wí fún ọ pé gbogbo ntọ́ ọba tú yọ ọmọ ṣe é tú.
Àṣẹ.
Èyí tó ọba dé àwọn aráàlú ọmọ bọ̀ dé.
Àṣẹ.
Ọ wá rí ká má wulẹ̀ dé ìnà pẹ̀lú.
Wọ́n ní igbá tó tó gbá ní jẹ̀bálẹ̀ gbọ̀nmigbọ̀nmi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní jẹ̀bálẹ̀ odò. Ọ̀gbọ́ ìlú wọ̀ tún wọ́n wò sí i, wọ́n wo wájú, wọ́n wẹ̀yìn, wọ́n rí ń pe ní kọ̀sẹ́ni tí nǹkan ọ̀hún kàn tàbí tó lẹ́tọ̀ọ́ sí tàbí tó lágbára àti ṣe bí kò sì wọ́ gbé Bọ́lájà ogun. Ìlú fẹ́ kọ́ wá jókòó sórí àpèrè ọba, kọ́ jọba lé a lórí, kọ́ ọmọ pàṣẹ lé a lórí.
Ẹ ń ro kúrò mi, ẹ fẹ́ kí n kú. Béèyàn bá ní kí n kú, olúwa rẹ̀ ni ó gbà kú mi kú. Bẹ́wú bá sẹ́ńsà igbó ní mórílé nígbó nígbó làgbóhun àsìkò dúró ojúmọ́ òní mọ́ká kí tọ́ ọmọ gbọ́rẹ̀ tiẹ̀. Kémi ọwọ́ agorípò ọba kí n wá kú. Ẹ ń bá wá ní kú, olúwa rẹ̀ ọmọ nsòun wàrún dèmí ni o. Bẹ́ẹ̀ ni.
Gbẹ́bọ̀lájà, wò ó, gẹ́gẹ́ bó o ti mọ̀ wípé ẹni bá mojú ògùn nípa bìnírè o, a fẹ́ kó wọ̀lú wa wá kó wá pa bìnírè fún wa ni ìwọ láyàn.
Ogun jíjà níṣẹ́ ìran tèmi tí mo gbọ́njú bá ń lèmi gángan sì yàn láàyò. Kékeré ni mo ti mórí ajagun jẹun wálé ayé. Kí n wá jọba ní ìsìn ẹ̀fẹ́ gbẹ̀mí mi, ṣé ká lè bá a jogún àwọn ẹrú wọ̀nyí? Ẹ wo aṣọ tí pè bá bọ́lẹ̀ kò sí bàbá ẹranko tí ó gbé wọ̀. Èmi mọ́ làwọn ẹrú mi àti gbogbo dúkìá mi. Èmi ọjọba o, ẹ gbàgbé ni gbogbo wọn tẹ̀ mú wọ́pẹ̀ bì tí wọ́n kú pípípí, ṣé kèmí náà lọ rèé bá wọn ní wàrún ni àbí bó?
Àgbẹ̀bọ̀lájà, ọ̀rọ̀ wá rí báwọn o.
Ojú tó tiẹ̀ fi wọ̀rọ̀ wọn ò rí bẹ́ẹ̀, ojú tó fi wo wọn ò rí bẹ́ẹ̀. Ó rí àwọn tí wọ́n pé ń kú wọn lọ́wọ́ àfírù rẹ̀ wéru wọn, sófin ọgbẹ́ wọn láì yóò jìnnà síra wọn.
Ọ̀dà á ọmọ ṣe o, Adéyẹmí. Bí ìbá ṣe torí ọ̀rẹ́ mi Adéyẹmí, káwo rere ọmọ jẹ̀mọ́ rẹ̀ tó kú nífọ̀nàfọ̀nsu, kò sì wù mí kẹ́yìn rẹ̀ ó bàjẹ́. Ọba èmi. Olóyè, ẹ máa lọ ná.
Kí ni ká rè wí fún àwọn aráàlẹ̀?
Ẹ sọ fáwọn aráàlẹ̀ tí ẹ rán yín ẹ pé mo ní kẹ́ ẹ máa lọ ná. Lọ́wọ́ èké ìṣesí kankan ju pé kẹ́ ẹ máa lọ ná.
Kápẹ́ ti faramọ́ tán.
Ẹ pé mo ní ẹ máa lọ.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ máa lọ.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀ ìwọ tiẹ̀ ọbàjẹ́.
Ẹ máa lọ.
Ọba lóòótọ́, orí tí ó dàdé inú agorodẹ ní ti wá, ọrùn tí ó lè jìgbàrà lẹ̀kẹ̀ inú agorodẹ náà ní ti wá, ìbára àdí tí ó lo mọ́sàájì aṣọ ọba tí jí kúná yanranyanran inú agorodẹ náà ni. Ajagun jẹun fẹ́ jagun jọba. Kábíyèsí o. Orí yín burú ni ọba dà ń bọ́ ẹ ti rọ́ba. Lọ́ọ̀rẹ́ pa ọmọ tí mo ní ọba. Ìwọ ẹ tẹ̀lé mi tí ẹ tẹ̀lé mi. Ogun ọ̀fẹ́ o.
Wọ́n fọ́ orí ẹ̀ mọ́lẹ̀.
Orí burú. Sọ ti kú ni. Sọ́mọ ẹyẹ léèrè ni àbọ̀ mẹ́rú. Ká dá fún yín.
Ó yẹ ká bẹ gúngún ilé àti bọ́, ó yẹ ká bó òòṣà ọjà àti bọ́, ó yẹ ká bọ olúbọ̀nbọ̀ tìrìbọ̀ bá bọ ẹbọ tí í ṣẹnu àti bọ́. Gbogbo ohun tó yẹ ká ṣe láti ṣe. Ìhà yín nìkan ló kùn ká mú ọwọ́. Tó bá sì wọ̀ àyín tálẹ́dà rẹ ti kó ọyọ, ó ti dọba nù.
Ìjí tí mo jí ifá mi ni mo ń kí, ìjí tí mo jí ọ̀pẹ mi ni mo ń tọ̀. Èmi ò ní bá wọn délé oníṣègùn kan láéláé. Adíáfá fún òótọ́ ọ̀nù àwọlé ayé, abù fún òṣìkà àwọlé ẹ̀fẹ̀. Òtítọ́ mọ̀mọ́dé o, omi alẹ́ ẹ̀fẹ̀ ìyàn tó mú níbẹ̀ wọn ò wọ́pọ̀.
Kọ̀rọ̀jọ̀gbọ́n awo inú igbó, ìjòkùn wọ̀rọ̀kọ̀ awo ẹ̀bá ọ̀nà màlọ̀málọ̀ awo òjòlá adíáfẹ́rìgì àlọ̀ tó lóhun ó jobi àgbọ̀n tán, ìjẹ́kẹ́rìgì àlọ̀ tó jobi àgbọ̀n tán, ire gbogbo kàṣà ìwọlé tọ̀ wá wá ire gbogbo.
Ẹ ṣeun ẹ̀yin awo, èyí tá a wí àrò àrọ̀ mọ́. Gbẹ́bọ̀lájà ń tọ́ wá kùn sí ni pé kó o dọ̀bálẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Tó o bá ti dọ̀bálẹ̀ ẹ̀ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta yìí tán, ìwọ lókùn tí o máa gbà dọ̀bálẹ̀ yàn, o ò tún dọ̀bálẹ̀ fẹ́nì kankan mọ́.
Ọ̀kàrẹ̀. Ọ̀kàrẹ̀. Kábíyèsí o. Bàbá wa Eléṣùdé.
Mo jáyé oje.
Ọ̀dọ̀ yín mọ́ wa o. A ti dé oríta mẹ́ta báyìí. Ọ̀tún láyà sí ni àbòsí kò yé mi mọ́ o. Torí ẹ̀ mo ṣe tẹ̀yìn àgbàlagbà wa.
Àwo ẹni tá a bá mọ̀ lọ́sàn-án àìgbẹ́ná wò lóru.
Bàbá o.
Lóòótọ́ ìran awo kan ò ní rùkú. Ọ̀gbẹ̀rì kan ò ní wọ gbódùn òwe ní tá a ní ká tẹ̀ ní fáwọn ọ̀bára ló tẹ̀ kalẹ̀ ẹni bá mọ̀ bẹ́ẹ̀ kó gbà ní. Èmi Eléṣùdé fúnra ara mi. Ọmọ oníṣàjùkú ilé, ọmọ oníṣàjùkú òde, ọmọ oníṣàjùkú tó fọ́pẹ́ mẹ́fà ní gbòòrò kò tó jàre elépo tó ní nígbà tílẹ̀ ń yọ̀ tẹ̀rẹ̀rẹ̀ tílẹ̀ ń yọ̀ tẹ̀rẹ̀rẹ̀ kí lẹ́yìn gbépo wálẹ̀ bàbá mi wá ṣe ilé mọ́ ẹkún bàbá tí jẹ́mọ́dé ni. Èmi ọmọ ẹkùn tó fi torítorí, ọmọ ẹkùn tó fi tìrùtìrù, ọmọ ẹkùn gbòòrò kò, ọmọ ẹkùn tí ò jẹran òdùbúlẹ̀ àfẹrun orí eré. Ìlú yìí orí ni kò pọ̀ ń ọ̀bọ̀rùn dúró ẹ gbogbo àjálù tí ń ṣẹlẹ̀ kírú èmi mú àlàdé Àlàbí adéẹ̀yọ̀ kí mo lọ sídìí igi ayé kí wọ́n sì yìnbọn pa lẹ́mọ̀ bí ìbọn ti wá. Èmi náà fi ṣe mọ̀jàmọ̀sá ni wọ́n á tún rè ní ìsìn, wọ́n tún gbé tutù lọ, ọba kú, ọba gẹ̀rẹ́ àgbódù báyìí ní ìsìn àti wàá fi gbẹ́bọ lájà jẹba báyìí ní ìsìn. Ó sì di dandan kí gbẹ́bọ lájà kó lọ sí inú igbó kó lọ rè gbé òkú ọba kúrò nínú igbódù. Ètùtù láàṣẹ kí wọ́n ní aṣọ pupa yìí ṣe.
Kì í bókù wọnú sa.
Ẹ̀ẹ́n ètùtù aṣọ pupa láàṣẹ. Wọ́n lẹ́ta ń tawó ìjì ní tọ̀gbẹ̀rì ọ̀kan tó kù ló fi dàn. Ẹ wà lọ mú kábíyèsí, ẹ daṣọ pupa bò lójú. Bẹ́ẹ̀ bá daṣọ pupa bò lójú, yóò wá gbé tútù yìí, ẹ wà máa lọ. Gbogbo ohun tí bá ti ń ṣe ni kẹ́ ẹ máa tẹ̀lé o. Wọ́n ní sàbó lóògùn sí ní kẹ́ ẹ ṣá kí mo wí.
Bàbá sàbó lóògùn ṣe ní kẹ́ ẹ ṣá.
Ẹbí ń bá ti ní kẹ́ ẹ ṣá ni ẹ má gbin.
Bàbá wa onílù lẹ́yìn onílù èsì fẹ́ kí lù ó tú. Kò sì ní bàjẹ́ bó ti jẹ́ nu wọ́n lọ jíṣẹ́ tẹ̀ náà.
Àyín lọ àdúgbò lọ́wọ́ dẹnu nítorí pé kí ni wọ́n ní kọ́wé ẹ̀ ní sáwọ́ ayé.
Ẹ̀yin wèrè tá ń pa lórí inú yín lóru àná.
Èmi mú pa lọ.
Ìwọ ni.
Èmi.
Orin àlọ́ tó pa lánàá òun ni mo fẹ́ kọ́ ọ tó kọ fún mi báyìí.
Àlọ́ mi ò lórin.
Ẹ mọ̀ dá lóhùn, àlọ́ àpamọ̀ ló pàǹtí èmi mo pàpà gbè. Ìyá ìyá ta kùn wálẹ̀.
Àlùjọ́njọ́ kíjọ.
Ìyá ìyá ta kùn wálẹ̀.
Alẹ́ nìkan pàlọ́ lánàá tó rin rẹ̀ dùn lẹ́nu tí mo gbọ́ sétí.
Olúwa mi, ẹni tí máa forí dá wa lára yá ní gbogbo ìgbà ní òun náà ni máa ṣe gbogbo ẹ̀ fún wa.
Ó ní kódà tó bá pa fún abáyé àlọ́ ẹ̀ á máa dùn àìlè sùn mọ̀júmọ́.
Ń gbọ́ ìwọ ni tá a mú mi ẹran yó. Ǹdẹ́ nàró.
Èmi ò rántí mọ́.
Àbókùn fẹ́fẹ́ jẹ̀rẹ̀ wẹ̀ ni ìdílé kọ́kọ́ ń dán àbí kí kẹ́mọ́ ni.
Olúwa mi, ẹ dákun, ó rántí, ó rántí, yóò kọ fún yín. Ọkọ mi kọ́ ọ rántí bá a ṣe wà lẹ́kùn kọ́ fún un.
Àlọ́ o. Àlọ́ o.
Àlọ́ bẹ̀rẹ̀ àlọ́ lọ́wọ́ rẹ. Orin wọn ni ó kọ́, wọn ò ní ó pa lọ.
Ọ̀làárò ọ̀làárò, ta ló ń perí èmi ọ̀làárò? Ta ló ń perí èmi ọ̀làárò? Nígbà tí lọ̀rí fọ́pọ́n tọ́tọ́ lémi ọ̀làárò ni mo fọ́. Orí ọ̀làárò ń bẹ ní gbùjúgbùjú ìsàlẹ̀ àbàtà níbi tó ti ń ṣe kọ́ ọ̀rọ̀ là kọ̀rọ̀jọ̀gbọ́n kọríkọrìn jọ̀gbọ̀n. Kọríkọrìn jọ̀gbọ̀n o. Ìwọ ni èmi ní.
Kọ̀ọ̀rọ̀jọ̀gbọ́n.
Èmi ṣe wá dèpè o.
Kọ̀ọ̀rọ̀jọ̀gbọ́n. Èpè náà ni ó sì pa ọ́.
Pa ni.
Èpè náà ni ó sì pa ọ́ torí pé ó pa ọ́ lọ́mọ ọwọ́ ń wá wọn tó ọmọ mú àtàmọ́ àtàmọ̀ sí àbí.
Olúwa mi, bíbẹ́ náà lẹni kó máa forin dá wa lára yá ni.
Ìgbà tó ní ọkọ yín kọ́.
Jókòó báyìí, jókòó síbí. Orí rẹ̀ burú. Gbogbo yẹn lajú lẹ̀ kọ̀tàkọ̀tà báyìí. Eléyìí sàmọ́ yín lọ́wọ́. Bí ìbá ṣe pé mo wò pé kò sí láàrin yín, mo fi wá lè ṣẹ́bùrú rẹ̀ fi sá lọ.
Olúwa mi, ẹ dákun, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín tẹ́ bá lè ṣe é fún wa. Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé bàbá wa ti lọ́ọ́ jọba nílùú òdì kejì, ẹ fọwọ́ àyókù náà lómìnira ká máa lo. Olúwa mi, ẹ ṣàánú wa, ẹ ní rírú tiwa yìí.
Bẹ́ẹ̀ ni olúwa mi, wọ́n máa ń sọ pé ẹrú ní bàbá ọ̀nà ló jìn.
Olúwa mi, èrò tèmi tiẹ̀ yàtọ̀ sí tiwọn. Ẹ dákun, ẹ bá ń sọ fún bàbá láàfin kí wọ́n mú mi sọ́dọ̀, bó tiẹ̀ ṣe lẹ̀ gbígbá kí n máa bá wọn gbà àbí kí n máa bá yín lọ́nà, olúwa mi.
Ẹ wo, iṣẹ́ ò ká yín lára ni. Ó yẹ wá ń dé báyìí kẹ́ ẹ̀ nìṣó lóko kọ́lọ́kọ́ mọ́kọ́ káládé ó má dà.
Ẹ̀yin wèrè ẹ lé múra ni ní.
Ògbìgbì ní sáwọ́ òdi ọ̀run. Bí kòwé àwọ̀ ayé bá ń ké, àwọn ọmọ kéékèèké ni wọ́n máa lọ sóde ọ̀run. Gbógbìgbì àwọ̀ òde ọ̀run bá sì rí gbìgbì tó rí gbìgbì, àwọn àgbààgbà ṣàǹkóṣàǹkó wọn á gbòde ọ̀run lọ. Kòwé àwọ̀ ayé ọmọ ti ké. Ògbìgbì àwọ̀ òde ọ̀run ti rí gbìgbì, òrìgbì òrìgbì ògbìgbì rí gbìgbì, ikú kó máa rí gbìgbì lọ, òrìgbì rí gbìgbì, àrùn kó máa rí gbìgbì lọ, òrìgbì rí gbìgbì. Nítorí pé wọ́n ní àbẹ́mọ́lẹ̀ èèkàn abojú regúnregún àtifá fún orí pejipeji tó ń fomi ojú ṣègbèrè ọmọ. Orí bógún orí rogún, orí bọ́gbọ̀n ọ̀rọ̀gbọ̀n, ó di gbinrin bíìtì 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 gbinrin. Ojú ló bá ń bẹ lọ́nà kó yà fún yín, gbinrin bíìtì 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 gbinrin. Torí pé wọ́n ní kẹ́ni wọ́n ní mọ̀jẹ̀bọ títí ní finú gbóṣelé àgbà òkè tí àforí òkìtì ṣe yẹ̀wò adífá fún ọ̀bàrà ní kò sí. Níjọ́ tí wọ́n ń jagun kóyèkóyè, ó ní kí wọ́n mọ̀mọ́ kó ọ níyè etí yẹn lọ, nítorí pé karan ní sọkọ́ tuntun àlàkánlẹ̀. Ó tó ó tó ó tó nbi tó déhùn ọ̀kárì ọba agbẹ́bọlájà ọ̀ya. Bí mo bá ti ń parí gèdè kọ́ ọ na n ti ń bẹ lọ́wọ́ rẹ, kọ́ ọ nà sókun ọ̀fẹ́rẹ́ gẹ́gẹ́ ni yóò gbéra yóò kó mbẹ lẹ́bọ̀ bá fín lẹ́bọ̀ bá dà. Abẹ́sáyé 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 o, ẹ ti sáfà mẹ́ta, ẹ ti mú fún gún igún lóníkẹ́nu ọmọ gún lé yín lórí, ẹ sá ọfà mẹ́ta, ẹ fálùkò àlùkò lóníkẹ́nu ọmọ kò lórí ẹ̀yìn, ẹ sá ọfà mẹ́ta, ẹ fún àgbé ọ̀yà náà sí i. Ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ kó dìde o, Ògún ọba kó dìde o, ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ kó dìde o. Ẹbọ ti fín, ẹbọ ti dà.
Kábíyèsí, nígbà tí eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ ènìyàn á dẹ̀ fọhùn bí ọmọ ènìyàn, ìgbà yẹn á sì tù wá lára.
Ó tiẹ̀ di dandan kéku ó ké bí eku, kẹ́yẹ ó ké bí ẹyẹ, kọ́mọ ènìyàn náà sì fọhùn bí ọmọ ènìyàn, nítorí pé láyé àwọn bàbá mi, eku ké bí eku, ẹyẹ ké bí ẹyẹ. Láyé tèmi Adésínà tí mo wá gorí ipò bàbá mi, áwù dandan ni kéku ké bí eku.
Adésínà, bọ́bá yìí, bọ́bá yìí, ta ló sọ fún ọ pé orí àpèrè yìí ọ? Ọmọ àlè ni ọ, ọmọ àránkìrán ni ọ. Orí àpèrè ṣe tá àti máa gbóná mọ́ òní tó o sì fojú kàn mí ilé mi rè ọ bọ̀, èmi ni wọ́n gbẹ̀mí rẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Lásìkò tí ọdọ́bà ìlú yẹn kú òní ké bí eku. Àṣẹ. Àròkọ lórí tí mo pa síwájú rẹ yóò torí wọn náà tẹ̀lé.
Dákẹ́ ń bẹ̀. Mo dá ṣáṣá igbó wọn ò léwé lórí, mo bùdù dọ̀dọ̀ wọn ò fẹ́ gbòmúlẹ̀, ìyá lápàlù ó mú sàlù gbọ̀ngbọ̀ngbọ̀ bíi kan adífá fún iná níjọ́ tí iná ń bómi ṣọ̀tá òṣèlú ló bá ń dáríkú sọ mí, èmi ni ó pa wọn, àjẹ́ ló bá ń dáríkú sọ mí, èmi ni ó pa wọn.
Padà mọ́ o ò ní kúre ọjọ́ bọ́nbọ́n wálé ayé jọ́nà sẹ̀pọ̀nà bo. Ilẹ̀ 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 ilẹ̀
Torí pé sọ́kọ́ láwọ̀lú.
Ilẹ̀.
Ẹlẹ́dàá mi ló dá mi tẹ́lẹ̀ tọmọ nínú orí ní àtẹ̀wé àtàgbà ní yọ̀mọ́yọ̀ ọjọ́ tí kú bá wọ̀ lọ́jọ́ náà jìnnìjìnnì ẹ̀kú máa mú yọ̀.
Ó ti dá báyìí njọ́ tí wọ́n bẹ wẹ́lẹ́wẹ́ kú ọjọ́ abẹ́mọ̀ ni mo rọ ọjọ́ àkàbà wọnú epo lálẹ́ ọjà ariwo sù ilẹ̀ ilẹ̀ ilẹ̀.
Ẹ̀wọ̀ asárégúngí sárégúngí agungirigara agungirigara asín ló fi gbogbo ẹnu wọ́sà adéforísọgbó òrìṣà dìmùlẹ̀ ọmọ mẹ́ta lẹ́yìn bí o ìkan bínú wa gbọ́kọ̀ yọgbó lẹ́nu ìkan bínú wa lẹ̀kọ́ dalẹ̀ láàmú ètò bínú wọnú tí ò gbọ́dọ̀ ṣe nǹkan kan fún ọ. Kò gbọ́dọ̀ tá kò gbọ́dọ̀ rú ọ kò sì gbọ́dọ̀ mọ̀nà ẹ̀mí rẹ ọ̀rọ̀ gángan là á bọ́ kú ẹ wọ.
Ẹ̀yin ẹ̀ṣọ́ yìí, ẹ̀rìn sẹ́yìn lébè méjì.
Ẹ dúró.
Wo.
Ẹ dúró mbẹ, ẹ dúró mbẹ. Omi ní pọ̀rọ̀ náà, òjò kàtàkàtà ní pọ̀rọ̀ ọ̀gbẹlẹ̀, ẹrù ẹrù tí dúró lórí ọwọ́ kan bá pa bá kún tàgìrì lẹ̀ níbọ̀. Àjókòó dìde ni tòó ṣe ó yẹ jókòó.
Níbo lẹ tẹ́ ẹ bá jókòó, orí ìjókòó lẹ gbàdọ́rùn alákejì. Ńgbà tẹ́ ẹ ya wèrè káwọn jókòó, ṣé lójú náà lè wúrọ̀ òwúrun ni.
Gbogbo yín náà lẹ́jọ́ lọ́rùn lónìí, ìwọ náà sì tẹ̀lé.
Ìwọ.
Bọ́ bá nawọ́ sí mi lẹ́nu wọn gé ọ̀jẹ̀.
Èmi mọ̀ wípé ìròmí olórí burúkú ọmọ yìí yóò dédé jó bí ìbá ṣe wọ nílùú rẹ̀.
Ìwọ gan ló lórí burúkú.
Ọkà bùkù lónìí.
Ọ̀tẹ̀ ọ̀fà tẹ̀tẹ̀ dì.
Ìwọ obìnrin mọ̀ ní ọ.
Gbábọ́lájà. Ojú túnra rí òwe àkàlà. Wá wọlé kó wòkè. Ọlẹ́mi kú ònú ìlú ó tún fẹ́ lé ọmọ mi láyé.
Ojú èmi àti ẹ tó ríra báyìí.
Ojú ọ̀rọ̀ fojú kanra wọn lónìí, ẹ wo ojú bàjẹ́.
Ìwọ.
Ọdẹ ńlá ṣàgbákò ẹranko ńlá nínú igbó ńlá lónìí, dandan ni kẹ́nì kò fi gbólẹ̀ fún kan.
Ọdẹ ńlá lèmi.
Níwọ náà.
Bẹ́ẹ̀ ni. Ẹ ó ti wá gbàgbé pé ẹyẹ kẹyẹ tó bá lóun ó fi yẹ paná ẹwùrì yọ dà pasun ìjàkùmọ̀ tó bá dùgbò ẹkùn yọ dàbọ̀.
Bẹ́ẹ̀ni ẹ sọ.
Ọdẹ ńlá lórí yo, òní ni wọ́n sì fọta fọ orí rẹ̀ dànù.
Mẹ́ta láàrin ò tó bẹ́ẹ̀, mo síjú wo gba ewé ìgbà rẹ kò tó pọ́n kan.
Ìwọ.
Ìgbà àròrá rẹ ọ̀tún kan àparò bá gbẹ̀rọ koroko rẹ bá dókìtì ọ̀gán wò. Ọmọ pé yín alágbẹ̀dẹ wọ́n.
Gbẹnu ẹ sọ́hún.
Àgbò mi tó fẹ̀yìn rìn lu agbára lọ́lọ́ mú wa. Ó tí mọ̀ pábẹ́ ní ìtànà yàtọ̀ sí tòní.
Eyín ni eyín lèmi ń ṣẹgbẹ́ gúgúrú rẹ̀ ìjàkùmọ̀ ń ṣẹgbẹ́ àgbámùrẹ́ ní ọ̀káká yẹn tiẹ̀ ó fi ṣòro.
Níwọ náà, ẹ gbà mí o.
Akẹ́kẹ́ gbéjà tiẹ̀ kọ̀ sẹ́yìn. Ojú ni mo wá mú wọ̀rọ̀ kankan ilé awo gìgìrì ẹsẹ̀ ni mo mú rìnnà kàtà ló tún fẹ́. Mo rántí ọjọ́ tí abẹ́fẹ́lẹ́ kú lọ́wọ́ ajífárí tí bẹ́ẹ̀ gbọ́ ajíbẹ̀dàn. Àtàǹpàkò àgbègbè ni wọ̀nrán ni wọ́n ètẹ́ fọ́ yẹ̀kú sí mi lórí ń gbọ́ alájàlẹ̀.
Ẹ wọ̀, ó yá dúró ń bẹ̀. Ibi tí wọ́n bá ní kí gbẹgbẹ́ ọmọ gbé ibẹ̀ ní gbé. Ibi wọ́n bá ní tẹ̀tẹ̀ ọmọ tẹ ibẹ̀ ní tẹ̀. Bí wọ́n bá ní kẹ́kù yọ ọmọ gbé ibẹ̀ ní ó gbé. Tí ó ti yẹ wú orí rẹ̀ gbúrúgbú sọ ọ̀rọ̀ ọmọ tó ń wò yìí, òun ló lórí àpèrè.
Yóò kú sórí ipò ni, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹ̀yin òkú náà jàkà.
Àti wá àti ẹ̀ ìwàrún lẹ́ẹ̀tì lọ rè jọba yín, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún mi.
Ẹ̀yìn rẹ ni ó ti gùn ún.
Èmi.
Èmi mo sọ.
Àṣẹ lóní tó bá rí mi kọ́ ọmọ sẹ́. Agbọ̀n lóní tó bá rí mi kọ́ ọmọ gbọ̀n pẹ̀pẹ̀ bá parọ́ bá fojú kó lóko òkòkò ní pàwọ̀gbẹ́. Orí kan lè jò ní tíbi lẹ́gbẹ̀ẹ́ orí wọgbó lọ.
Ẹ kí ló lọ pa? Wọ́n tọ́ ń bẹ̀. Gbé gbogbo ẹnu rẹ sọ̀hún. Ìwọ ti gbàgbé ni.
Ìwọ wèrè.
Pósó kan ò ní gbóná títí kó jẹ́ èkó ẹ̀rún. Ajá kan ò ní rọrọ̀ kó jẹ́ èkó ọ̀bọ̀. Gbogbo ara ayé lè wọ̀ pọ̀ lọ́ba bá mọ́pọ̀ lọ́sọ̀dọ̀ pọ̀. Adéjúlẹ̀ ilẹ̀. Ikú àti tani. Ẹgbẹ́ ajá tí ń tó lájá yọrù. Ilẹ̀ ní kítíkítí tí yìí rẹ̀ wé kò ní dájọ́ lẹ̀ kó súnke. Ká dáa fún ọ. Ìwọ àbáláàrú rẹ. Lọ́sìn náà bá yín.
Bàbá. Bàbá.
Ọmọ ẹni oko gbé.
Ìyá mi, bí mo ti lálàá òun nù ún. Ńgbà mo jọba tán, téèyàn kan wá ṣàdédé dé tó wá pa mí.
Mebí o sì rí pé lójú àlá rẹ̀ mo débẹ̀, mo gbọ́lẹ̀, n ò jẹ́ orí ọ̀pá àbórí ọ̀pá ni.
Kò rí bẹ́ẹ̀, ìyá mi.
Sórí bó ṣe lálàá tiẹ̀ gan lèmi náà látèmi náà, àmọ́ fọkàn ara rẹ balẹ̀ o, kò séwu.
Àmọ́ ìyá mi, nígbà ó ti wá rí báyìí, kí wàá ní ìtumọ̀ àlá òun gan-an?
Adésínà ọmọ mi, ayé ọ̀rọ̀ yọ lónìí, bó bá dijọ́ mi ọjọ́ rẹ̀ wọ́n mọ̀ sọ́túnmọ́ rẹ̀ fún ọ.
Ó ìyá mi.
Ìyá wa, ẹ má jọ̀wọ́ wọlé lọ. Ṣèbẹ́yìn náà lẹ ní bí iná bá rí omi, á gbàgbé ilé tó fẹ́ jó, bí ẹ̀tù bá rí omi, á gbàgbé ariwo tó fẹ́ pa. Ẹ ní gìrìwó gìrìwó ní ṣọmọ ewúrẹ́, gìrìwó gìrìwó ní ṣọmọ àgùntàn, gìrìwó gìrìwó ní ṣọmọ adìẹ ẹ̀ṣẹ̀ pa. Ìyá wa, ẹ má jọ ṣe yín ní gìrìwó gìrìwó.
Èèwọ̀, kò gbọ́dọ̀ ṣe mí gìrìwó gìrìwó, torí pọ́jọ́ kan rí tèmi ò ṣeé gbá létí, òórùn kàtàrí mi ò ṣeé ta láyà, àtìlẹ̀jáwé àtòkèwàgbò ajígini tó bọ́jọ́ rẹ́, arìngìnì tó bóòrùn mulẹ̀, òun ló kọ táwọn ìyá mi ń jẹ́ lọ́jọ́ tí wọ́n ń tìkọ̀lé ọ̀run bọ̀. Wọ́n kúkú bọ́lọ́dùmarè jẹ́jẹ́, wọ́n lẹ́nikẹ́ni tó bá ti mú ọkọ wọn, wọn ò ní pa, wọn ò ní ṣe ń bí. Èmi mọ ọkọ tí wọ́n ń jẹ́, kò gbọ́dọ̀ ṣe mí gìrìwó gìrìwó.
Ìyá wa, ẹ má dá wọn lóhùn òjé, kò mọ̀ pàlà gọ̀ ni.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún, ṣàlágọ̀ náà ń perú yùn. Ọmọ wípé ojú nìkọ́rọ̀ sí èwe, ikùn nìkọ́rọ̀ sí àgbà, ojú làgbà yá, àgbàlagbà kan ìyanu. Ọmọ pé mo fọ̀rọ̀ síkùn nu wà lálàgọ̀ alákankan ọgọ́ o, ẹni bá lálàá ni kọ́ mọ́gọ́ àlá. Dẹ́sínà mọ̀ wọnú ilé lọ́n tiẹ̀. A mọ̀ sọ̀rọ̀ lé lórí ńjọ́ mi ọjọ́ rẹ̀ ọ̀kàrẹ̀ lórí tí mọ̀mọ́ ọkọ ńlá lálẹ́. Ẹ mọ̀ wí báyìí pé igbó ni gbó gégé ṣe,
Igbó ni igbó gégése.
ọ̀dọ̀ lọ́dọ̀ gbogbo.
Ẹ máa ṣíra ńlẹ̀, ẹ máa ṣíra ńlẹ̀. Ẹ ǹlẹ́ o gbogbo ìlú.
Kábíyèsí ń jẹ́ olú àmọ́.
Àsìkò mi yóò dẹtẹrú tọmọ lọ́rùn.
Àṣẹ o.
Àárí bá ti ṣe àárọ̀ náà gbégbá.
Àṣẹ.
Yóò dẹ gbogbo wa láà.
Àṣẹ.
Àmọ́ ẹ wò ó, Olódùmarè ṣètò, Olódùmarè ṣètò ayé, ó sì pé ó ṣètò bí kálukú ó ṣe wálé ayé. Àwọn tí ó jọba wọn jọba pẹ̀lú àṣẹ lọ́wọ́ Olódùmarè, kálukú sì láṣẹ tiẹ̀ tọ́pa tẹ́nìkan kò yí lọ́wọ́ ẹ̀ wò. Ìdálù níṣèlú. Mo láwọn àṣẹ kan tí mo fẹ́ pa, n ò sì fẹ́ kẹ́nìkan kan yí lọ́wọ́ ẹ̀ wò. Lákọ̀ọ́kọ́ ná, ńgbà mo ti dọba yìí, n ò rẹ́ nìkan kan ṣàlàyé pé ibi tí oko ọba wà ní. Ẹ dákun, ń bo lọ gangan oko ọba náà?
Ń gbọ́, ọba lóko ni.
Kábíyèsí, ọba yìí lóko nítorí pé gbẹdẹmukẹ lójoojúmọ́ ni tọba, àti pé gbogbo eré tí àgbàrá ń sá tódò ní gbogbo wàhálà àgbẹ̀ pátá nílùú yìí tẹ̀yìn kábíyèsí ni.
Ọba lónìí gbogbo òlu lónìí gbogbo ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ẹ̀rí.
Ó yé mi jù bá ń lọ, ó yé mi jù bá ń lọ, torí kò tí mo wà ipò wọn bàbá mi ni kò máa wọ̀ lọ́lẹ́wù ẹlẹ́nu rírì lọ́làmù yẹ. Ẹ má nù mí mọ́ mọ́ jẹ kò sóko ọba láti kékeré kó tó di pé mo dépò wọn bàbá mi yìí, ìnípò ọba ti yé mi dáadáa. Àmọ́ ẹ fẹ́ máa ṣe bámúbámú ńlá yó, ẹ mọ̀ pé bí ń pọ̀ mọ́ ẹnìkan kan mẹ́bí kálukú yín ló lóko, ẹ sì ní ìlú àmọ́ náà tó yí wa po tẹ̀ ń gbà sákọ́lẹ̀ lọ́wọ́ wọn lọ́dọọdún. Àmọ́ dáa, látòní lọ sáré oko kọ̀ọ̀kan wọ́n gbà lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jólóyè tí ó jókòó ọba. Ìkànnù ìkejì, ẹnì kankan nù yín ò gbọ́dọ̀ gbà kọjá ìsákọ́lẹ̀ lọ́wọ́ ìlú kan oṣó náà lú àmọ́ náà tó yí apò. Ọba ni ó máa gbà sákọ́lẹ̀ ẹ̀bẹ̀. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ ni mò ń sọ yìí ó, bẹ́ẹ̀ àṣẹ ni mò ń pa. Ẹni ọba wa rí ojú ọ̀nà ńlẹ̀ tí ọba rìn, tọ́ba ẹ lè rìn nínú ìgbẹ́, tọ́ba fẹsẹ̀ gún ìdágbẹ́ fún rẹ̀ lọ́fẹ̀ẹ́ jara ẹ̀ ṣòfò. Ẹ gbọ́, àṣẹ ni mo pa o, àṣẹ ni mo ń pa yìí o, ẹnìkan kan má yìí lọ́wọ́ ẹ wò. Ẹ ti gbọ́ báyìí. Fèrèsé ọ̀rọ̀ ọ̀hún ti tì, kò sọ̀rọ̀ kankan lórí ẹ̀ mọ́.
Kábíyèsí, tí gbogbo olóyè tó kún ọba sọ̀rọ̀, èmi lọ́rọ̀ tí mo fẹ́ sọ o.
Báṣọ ọ̀rọ̀ bíi ti bó o. Kábíyèsí, ẹ má dá lóhùn jàre, kò sọ̀rọ̀ kankan lẹ́nu rẹ̀.
Kí ló dé ìyálóde? Wọ́n yàn án tẹ̀lé mi ni. A máa mú ni ká mọ̀wọ̀n ẹnu ẹni ni. Èmi bá sọ̀rọ̀ àgbà oyè akẹ́kàkà kọ́ lọ́rọ̀ ọgbọ́n mọ́ lọ́rọ̀ tí wọ́n sọ.
Ẹ yóò wí, ẹ yóò wí.
Kábíyèsí, ṣẹ̀kẹ̀rẹ̀ ni mi bẹ́ẹ̀ bá lù mí wọ́n datọ̀ fún mi jáde. Ọ̀hún ìwọ̀n lè wá kókò ní joyè ilé bàbá ẹ̀, oyè ilé bàbá mi mọ́ jẹ. Ṣé ń gbọ́ mi? Níjọ́ tá a ti dálẹ̀ yìí, kábíyèsí kan ò dánrú ohun tó fẹ́ ṣe yìí wò, kò dán wò rí. Òun pera rẹ lọ́ba ò lọ́ọ́ gbalẹ̀. Gbọ́ mi ná, tí ọba jẹ́ ọ̀wọ́n níyàn tí mú ká pàjá láwèé. Ìwọ tá a ní kọ́ wá jọba nítorí pé lágbára kó o lè bá wa gbókù gbódù ẹgbà míì ẹgbà míì ẹ̀rà míì ọwọ́ àgbàlẹ̀ bàbá mi. Bẹ́ẹ̀ ni bá dán wò ìwó rẹ̀ ọ̀lọ́.
Ọyẹ ẹ mú. Ẹbí náà jọ gbọ́rọ̀ mi. Ẹ wò mí ré sórí ìbárakodo kàrẹ́jẹ́gbẹ́ tó bá lọ́wọ́ parí ò lè parí, àkọ́kọ́ ò lè padà. Bẹ́ẹ̀ ni mo sọ, ọkọ ò ní ya wọ́n bẹ́jẹ̀ lébè gbogbo ara gbúdúgbúdú fi dirogun. Kó tó di pé mi gẹ́ dórí ọba kìnìún mi ti fi tọ́ jẹ́gbẹ́ jù ká torí ẹ̀yin ọ̀rá jájú ọmọ ẹranko báyìí ni. Mo gbọ́ tàn bàbá rẹ, mo mọ bàbá rẹ kó tó di pọ́ fọwọ́ òkun lélẹ̀ ẹnu lọ́ pa bàbá rẹ. Ẹ gbọ́ ifá kan ní fẹnumẹ́nu fètèmétè dífá fún ìwọ̀fà làbá tó lòun lòkù tó gbẹ lórí obì ẹnu rẹ bọ́ sábọ̀ lẹ́sẹ̀ lónìí. Èmi lọ́mọ àpèwọ́ àjòyè ilé ọlá wọn ti bí mi, àwọn ẹsẹ bí ẹrú bí ìran bàbá tiẹ̀ bí ìbá sọ wọn nìyẹn sọ yẹ kí ìran yín ọmọ túpọ̀ wọn joyè ńlẹ̀ yìí. Àmọ́ ó ti jọ dídí màálù lónìí ó dópin ẹran sórí gbogbo tó kù tó lò lókè èèpẹ̀ Kó tó di k'Olódùmarè ó gbẹ̀mí rẹ ní fọnáfọnsu, torí mo mọ̀ pé fọnáfọnsu ló kù. Gbogbo tó kù lókè èpẹ̀ inú túbú ló ti lò ó. Ẹ mú lọ sínú ọ̀gbun àjálẹ̀ títí tẹ́mẹ̀rì ó fi gbọ́kọ̀ gbọ́dọ̀ rí yé. Ọ̀yà Ẹ mú àsìpa.
Ẹ̀yin wò rẹ ní.
Tọ́ba kọ̀ tí ọba rìn, ẹ wọ́ bí ọmọ ẹran, ẹ wọ́ dànù, ẹ wọ́ dànù. Ẹ̀yin olóyè, ẹ dìde, ẹ dìde, òkè àmọ́ lọ́ọ́ bẹ́ẹ̀ má kí mi, ẹ dìde. Ẹ wo ibi eré ni abẹ́fẹ́ lẹ́kọ̀ọ́ sọ nígbà támọ̀ ni ò jẹ́ mọ̀ pé abẹ́ mi ló rónú. Ẹni tábẹ́ mi bá kọ́ lọ́ fún olúwa rẹ̀ ọba nájà wàràwàrà. Tẹ́ ẹ bá fẹ́ fọwọ́ okùn lélẹ̀ lójijì, tẹ́ ẹ fẹ́ fẹ́ru yín sọ̀yàn, tẹ́ ẹ fẹ́ kí wọ́n bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́ẹ̀kùlé yín àbí sàárín ẹ̀dẹ́ yín, ẹ ṣọ́ra, ẹ ṣẹnu yín déédéé síbí. Ẹ gbọ́, èmi ò pé kí akólóńlò yín ọmọ sùn rárá o. Ẹ má kọrin kìyà mi ni o. Ọ̀rọ̀ tí mo sọ yìí, tí ẹ bá dá àṣẹ mi kọjá, olúwa rẹ̀ fọwọ́ okùn lélẹ̀ lójijì. Àfihàn ẹ mọ́ lẹ́ẹ̀dẹ́ yín, ẹ mọ́ lọ. Ọdẹ ẹ má lọ.
Tọ́ba Mósè, tọ́ba Mósè.
Kí ló dé tó wá kárí jọ síta tó wọlé sùn? Òkun ti kún.
Irú oorun ẹlẹ́sìn wo nù? Ńgbà tọkọ tèmi wà nù túbú tí màá wá ní mo wọlé mo lọ sùn, ṣé ń sì rọrùn ọ̀hún sùn ṣá? Gbogbo ọ̀dọ̀ àwọn olóyè láìsí dé, rádaràda ni gbogbo wọn ń sọ, wọn tiẹ̀ ṣe bí ìgbà pọ̀rọ̀ nǹkan àwọn rárá. Ó ti sú èmi o, ìmọ̀ tí mo fẹ́ ṣe mọ́ o.
Ẹ èrò kan sì sọ sí mi lọ́kàn.
Kí ni nǹkan náà, ọ̀rẹ́ mi?
Mò ń rò bóyá kò rè bá kábíyèsí láàfin, kó o bẹ̀ wọ́n, kó o sì bá wọn sọ̀rọ̀ tùbínùbí, bóyá elédùà ó fún ọ sọ.
Nígbà ó bá di ní ojúmọmọ lọ́la ń lọ.
Ọ̀rọ̀ tó bá gbójúmọmọ àìfàjì sọ, eléyìí tó yẹ ká sọ lóru àìsọ lọ́sàn. Má ò lè ṣe báwọn ohun tó bá ti yá kan kì í pẹ́ mọ́.
Ó dáa, mo ti gbọ́, àbí àjọ lọ?
Rárá o, ò ní lè jọ lọ.
Ó dáa, ń gbà náà jẹ́ ń wọnú ilé kí n pààrọ̀ aṣọ mi, àmọ́ ó kún mi lẹ́sẹ̀ sọ́nà o.
Kò burú.
O ṣeun ọ̀rẹ́ mi o, o ṣeun kó àdúró tí o, á pẹ́ fúnra wa o.
Kábíyèsí, ẹ dákun torí Olódùmarè, torí Báṣọ̀run ọkọ mi tí ń bẹ́nu túbú ló jẹ́ wá rí yín. Ẹ dákun, ẹ jèbù rẹ̀, ẹ bá ń foríjì. Ọmọ èké ní í ṣe, bí èbá wa ṣe pọ̀ ọmọ èké ń ṣe yíyá mọ́ ṣẹnu ṣàkàṣàkà bá ń sọ̀rọ̀ sírú yín. Kábíyèsí, ẹ dákun. Ó ti tọ́jọ́ bíi mélòó kan títí ń bẹ́nu túbú lọ́dọ̀ yín hàn ní, kó má sì wá lọ kúnú túbú. Ṣe é sì mọ̀ pé ò gbádùn tààrà.
Ìyàwó ọ̀sọ̀run ọmọ sí o. Èmi ò mọ̀ pé lórí burúkú èèyàn báyìí ni ọ. Bẹ́ẹ̀ ni, ṣé torí ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ òfò, ọ̀rọ̀ òsì tó fi ní wọ́n wá dàrú mọ́ ní lójú wọn pọ̀ lámọ́ ńlá rèé? Mo mọ̀ ọ́ dáadáa. Mo mọ̀ wípé àtiwọ́ àtọkọ rẹ gbogbo bẹ́ẹ̀ ṣe tójú ọlá mi mọ́lẹ̀ lẹ́ ń wá. Olódùmarè ò ní fún yín ṣe. Ayùn ọkọ rẹ ní yún ọ. Bẹ́ẹ̀ ni, sórí gbogbo tó kù nínú sẹ̀mí ayé ọkọ rẹ túbú tí ó ti lónù. Èmi náà sì mọ̀ pé ò lè sùn kẹran ó sùn. Bí ikọ́ wà lọ́dọ̀ rẹ, kó máa lù ọ́, kó máa kì ọ́ mọ́lẹ̀ kíkan pẹ̀kùn, kó fún ọ, kó ru ọ sógán. Ara rẹ ti ń wá ṣoṣooṣù ọ̀dà báyìí, ọ̀dà ẹni ọgbẹ́ kòtò ọ̀gbẹ́jì ẹni òjì bí ọ̀dà lápá. Wọ́n tì ọ́ sọ́dọ̀ rẹ̀. Àrà tó bá wùwà àti ẹ̀ ní ẹbí ra yín dábọ̀ ọba lóyún ẹrú fi lé kan sínú ilé mi nu. Ẹ kì mọ́lẹ̀ lọ́rẹ̀ gbé sínú túbú fún mi. Ẹ kì mọ́lẹ̀. Ariwo kọ́. Ẹ lọ́ọ́ rí gbé inú túbú kọ́ lọ́ọ́ rí dúró tọkọ ẹ̀ ń bẹ̀.
Kábíyèsí, ẹ dákun.
Kúdà ìsí.
Bàbá.
Kúdà ìsí.
Bàbá ẹ̀gbẹ́ mi.
Ọ̀ ń sẹ̀mí o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Tó bá jẹ́ pé ọjọ́ tí wọ́n bí ọ, wọ́n kí àwọn ìyá àti bàbá rẹ kú ewu ọmọ tán náà sì dáhùn. Ní kí àlejò kálejò báyọ̀ wá mi wá láàjìn kọ́ ọmọ kọ̀ọ̀kọ́ tẹ̀ wọ́n nú wò kó tó di pé wá pọ̀ lámọ́ mi lá. Njọ́kíjọ́ tó bá dẹ́rù ẹ̀ wò, wọ́n fẹ́ wọn jura.
Ìyálóde, ṣé ò wá sí tẹ̀ fi pèpàdé pàjáwìrì?
Yèyé, kó má bàa sí ni o, nítorí rògbòdìyàn tó ń lọ nílùú wa lọ́wọ́lọ́wọ́ ni mo ṣe sáde ẹ̀yin ẹlẹ́yẹ o, wípé kẹ́ ràn mí lọ́wọ́ o.
Kí ni tó o fẹ́ ká ṣe fún ọ ní pàtó gan?
Ẹ̀yin ẹlẹ́yẹ, mo fẹ́ kẹ́ bá mi gba Báṣọ̀run àtìyàwó rẹ̀ kúrò nínú túbú kábíyèsí ni mo ṣe sáde yín.
A máa ń pọ̀rọ̀ yìí lówè, ó máa ń náró nínú.
Àti pé kábíyèsí ọ̀hún gan-an kò kúkú fi tàwa àyà ṣe tẹ́lẹ̀.
Olórí, èmi ò bá ní ká lọ kìlọ̀ fún kábíyèsí kọ́kọ́ ọmọ rẹ̀ báṣọ. Bí ò bá kọ́wọ́ ọmọ rẹ̀ báṣọ, ohun tó ń wá nídìí ewùrà á rí nídìí àkọ́ṣù.
Ó dáa, a ó lọ yọjú sí i. Ọ̀sán gan la fi lọ yọjú sí i. A lọ kìlọ̀ fún pé kó ti ọwọ́ ọmọ rẹ̀ báṣọ. Tó bá kọ̀, tó lóun ò ti ọwọ́ ọmọ òun báṣọ, ìlú yóò ní rọ̀gbọ̀ fún un. Àbí kí lẹ ní mo wí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ìyá mi àgbàlagbà ló tún fẹ́. Ẹ̀yin ògbólógbó ológbò fẹ́ abojú eré, ẹ̀yin àjẹdòyàn mọ́pòfólú ẹ̀bọra tí sẹ́mọ lágàdàgodo ọ̀run. Ẹ̀yin àfijú àdàbà tí jẹ láwùjọ òrókò, àfijú ẹyẹ tí jẹ ní gbangba oko. Èé ṣe tẹ́ wá fọ̀sán rìn báyìí? Ẹ fẹ́ bá yé olúfẹ̀ jẹ́ ni e.
Gbẹ́bọ́lájà, káyé olúfẹ́ má bàa bàjẹ́ làwọn àgbà ṣe wà. Báṣọ̀run àti ìyàwó rẹ̀ tí ń bẹ lákàtà rẹ̀, mo fẹ́ kó tú sílẹ̀ fún akíá báyìí.
Báṣọ̀run, Báṣọ̀run, Báṣọ̀run sápá ta ló kù ni lónìí. Báṣọ̀run dèrò wàrùn kó wí ọlọ́ọ̀rẹ́ ké lórùlé rẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀, ojú tó bá rọrùn wọ̀ ní fọ́nà ẹ̀.
Gbẹ́bọ́lájà, ìwọ ti gbàgbé ni pé ẹyẹ gúnugún kan kì í ṣe ẹyẹ àmúṣelá.
Bẹ́ẹ̀ ni, ẹyẹ àkàlà kì í ṣe ẹyẹ àmúṣe làṣà.
Má jẹ́ kẹ́yà àwọn àgbà kókè lẹ́yìn kùlé rẹ̀, kíá lọ tú Báṣọ̀run sílẹ̀.
Orí yín burú ni. Èmi mà ní èmi ògún má yàlé koko bí ọ̀tá ògbóhùn ẹ̀kú kọ́ ha. Èmi koko bí ọ̀tá kẹ̀kẹ́ bí rin, èmi wọ̀ bí àlàpà alápọ̀ tàbí rán àràmọ̀ǹdèyàn tí sunú kòkò dúdú. Èmi ẹbọra burúkú tí mo gbénu gbọ́ alájà lẹ̀ mú mi. Kí n túta nílẹ̀ ọ̀dà báyìí. Ṣé ẹ rí Báṣọ̀run tẹ́ ní túlẹ̀ o? Tẹ́ ẹ bá kú òní ní ìsìn, ojú yín ni wọ́n ti dọ̀bẹ́ ní lọ́rùn tí ó sì dèrò wàrún. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Gbẹ́bọ́lájà, ó kọ́ wọn ẹlẹ́yẹ. Gbogbo ẹlẹ́yẹ ayé wọ́n kẹ̀yìn sí ẹ. Ilé rẹ̀ ò tún tòrò mọ́, bẹ́ẹ̀ ni ọ̀nà rẹ̀ ò tún rójúmọ́. Oromọdìyẹ ò máa wòdì, ìyá rẹ̀ ló má ṣà. Ṣé kan bàbá ńlá kú bàbá rẹ̀ pàwòdì rí ni?
Ọ̀dà báyìí, ọ̀dà àìmọ́lẹ̀ àmọ́yan, àìmọ́lẹ̀ àmọ́yan. Ó lè náà àgẹ́rẹ́jì gbọ́ akọ̀rẹ́ ti jẹ́wọ́ gbẹ́gbẹ́. Àsìnwó òní fojú winá ọ̀bùrà rẹ̀ òní fìrẹ̀ ìjọyè. Adébáfọ̀ ọ̀run mi là ń jọjọ́ lọ́rẹ́ fi ọjọ́ kọ́fà tẹsẹ̀ gólódù. Mọ́dọ́ máa ríra ikú ò lẹ́ẹ̀dẹ̀ mi yà, mọ́dọ́ máa ríra. Oko kan so ní ìpagbẹ́ yẹ. Ẹ ti lọ. Gbogbo ègún tẹ́ gún lónìí, èèwọ̀ njọ́ àjẹ́ bá fojú kákòókò ọ̀dẹ́ ńjọ́ náà lẹ́jẹ̀ rẹ̀ gbẹ. Báṣọ̀run o, bọ́jọ́ ṣe yọ lónìí, ọbọ́jọ́ yọ, bọ́jọ́ bá ti ń wọ́kùn, ọbọ́jọ́ wọ́kùn. Wọ́n ti rí lé lónìí, ò ní wọlé mọ́. Wọ́n ti rọ́nà báyìí, ò ní dọ́nà mọ́. Ẹ̀dẹ̀ mi ní àìlò kòròkòtò gbàbọ́ kòròkòtò ó dèrò wàrún lónìí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Lónìí Báṣọ̀run dẹni àkọlẹ̀ bù.
A ti dúpẹ́ lọ́wọ́ Elédùà, bàbá ti ní ayọ̀ǹda yín kẹ́ máa relé. Ṣùgbọ́n ṣá o, ẹ fi ìṣọ́ sí ẹnu yín o. Tẹ́ bá ti dọ́dọ̀ bàbá, ẹ ti gbọ́, bàbá ti ní àfihàn rẹ̀ kẹ́ máa láyọ̀ tàlàáfíà.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ojú ò ní tì yín, ẹ̀yin ní ò ní dààmú o, ẹ̀ ní rí nira. Mo ti kọ́gbọ́n, mo ti rí ilé ọgbọ́n, mo sì ti kọ́gbọ́n. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ wá mọ̀ pé àjìnlá wa, ẹ wá gbẹ́sẹ̀ lẹ́kọ̀ọ́ mọ́kánmọ́, ẹ wá máa relé. Elédùà ó ṣọ́ yín.
Ẹ ṣeun, ó dáa, ire o, ẹ ṣé o.
Ìlérí ìkópa yíyẹ bu
Àkójúkù ẹ lọ́nà ìwọ.
Ẹ ǹlẹ́ o, Àgbọ̀lá.
Dọ́mẹ̀ dọ́mẹ̀ níbo dẹ̀
Ọ ò mọ̀ mí ni, èmi Olúkòsì ni.
Lukosi kí ni?
Ọmọ pé ìjà kò mọ̀ ń rìn di ọ̀sán, ẹni abíire rìn di òru, ọwọ́ dàbí àpò èlùbọ́ wọn ń pẹ̀lú kí ẹ̀fẹ́ ni fẹ́ rì. Kí ló kọ̀ lẹ́lẹ́ aláró?
Bàbá mo fẹ́ rí.
Ọjẹ́rú ni.
Bẹ́ẹ̀ bá wa fẹ́ rí bàbá. Sẹ́yìn káwa ta wà ní àti pé àwa ta lè jẹ́ rí bàbá ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí o.
Kábíyèsí o. Kábíyèsí o.
Bàbá olóyè ni o.
Kábíyèsí olúwa mi o. Kábíyèsí o. Kábíyèsí o.
Kúdáìsí.
Bàbá.
Ẹ rìn sẹ́yìn.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ dìde.
Kábíyèsí o.
Ṣé kò sí? Èyí ti ṣe láàjìn.
Kábíyèsí, kò lè mọ́ ṣáàjì o. Ebi ẹ̀yin àgbàlẹ̀ sọ pé etí ọba ńlé, etí ọba lóko, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Ìlú ló sì dá méjì yìí kábíyèsí. Mo sì ti wí fún tẹ́lẹ̀ pé tọba lèmi ń ṣe o, tọba lèmi ó ṣe. Ọ̀tẹ̀ tí àwọn òjòyè ń dì kábíyèsí kò mọ gíngín o. Ẹni gbogbo tí ẹ̀ wá tó aṣípa bí ti fi ọwọ́ lu eegun rẹ̀ o, tó lóun fọwọ́ lu àyà wípé ńgbà tá a bá ríjọ́ méje ọ̀tá òun ọ̀dẹ ni àkọlẹ̀ bò tí ẹ ṣe ẹ̀yìn. Mo ní à wá pọ̀ bá ní àbí wò ní wí sẹ́nìkan sì mọ́ pọ̀ bá jáyé.
Àṣìpa ń lérí ikú sí mi. Ẹ dúró, kí ló fi sùn rí? Kí ni wọ́n sùn?
Òun ló gbé mi wá o.
Irinwó ọmọ atarẹ́rú yín ọgbọ́n mẹ́rù. Gbogbo yín pakítí mọ́lẹ̀ ń pàtó ìjàmọ̀ lẹ́jọ́ iná ní òjò gbogbo yín kéru. Àtẹ́bù àtàdó gbogbo yín pátápátá mo ti gbẹ́jù sódò òkun mi, mo ti dẹ̀rù jẹ̀jẹ̀ ń gbogbo lẹ̀kílẹ̀. Ẹ wo ẹ̀yin ẹ̀ṣọ́ mi. Wọ́n ní bàbá gún ata lọ́dọ̀ ta lọ́ta lọ́lọ́. Ẹ má da lásà òru ata ọ̀dá. Èmi bí tí ata ń wò ṣé fi bọ́jú ọ̀pọ̀ ata ò ṣe é bù ṣègbọ̀nsẹ̀ àrùn ní gbórí ìrókò pàtẹ ogun lánìí akánimí ọkùnrin dàṣẹ́ dèpinnu.
Èmi mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, mo ti mọ òun ló jẹ́ ń wá.
Olóyè,
Kábíyèsí.
ìlú dá méjì tọba ló ṣe.
Tọba lèmi ń ṣe.
Ikú rí ọ kété. Torí mo ti mú dà lọ, àjíjorí ní awórí gidi kábẹ́. Ẹni rẹ́kọ̀ kò gbórí jáde. Idà mi sì kọ̀kọ̀ wàkọ̀. Ẹ lọ rèé sọ fọlọ́rí kò dirí ẹ̀mú torí pé idà ọba ń jòwèrè. Mo díjú báyìí mo fẹ́ bẹ́gi ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tèmi, ẹ̀yin ni kẹ́ ẹ mọ́ ṣàfihàn. Bí bẹ́ẹ̀ kọ́ wọ́n bẹ́ yẹn papọ̀ mọ́.
Tọba lèmi ń ṣe o.
Ń lérí ikú sí mi. Ọ̀dà ẹ filẹ̀ ẹ dá so dúró èmi àti ẹ̀. Káwá wọ ẹni tí ò ní kíje nínú èmi ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ni mo sọ.
Ìfura lògùn ọgbà bàbá o.
Àmọ́ wo iṣẹ́ ètò tó wá jẹ́ fún mi, ọgbẹ̀bùn ẹ̀, obì rẹ̀ ó gbò tó báyìí.
Ẹ ṣeun bàbá. Kábíyèsí.
Nǹkan kan ò ní sẹ̀mí rẹ̀, ò ní kúkú yà.
Kábíyèsí o. Kábíyèsí o.
Inú mi dùn torí pàṣọ tó bá kángun ségun náà wọ́n pè ń jẹ̀pẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Má jẹ́ tí mi ó di sí gbogbo tí bá ń lọ láàrin ìlú. Bọ́ bá di ní òru ọ̀túnla láàjìn báyìí kọ́ wa. Kúrò àìsí.
Bàbá.
N ó gbé nǹkan kankan fún ọ. N ó ṣètò owó tó tówó, n ó gbé fún Kúdáìsí, yóò sì gbé fún ọ. Ọgbọ́n o ṣé, mo dúpẹ́ o.
Kábíyèsí o.
O ṣé, mo dúpẹ́.
Kábíyèsí o.
Ọ̀dà ọ̀dà bọ̀.
Kábíyèsí, ẹ ṣeun o.
O ṣeun o.
Mo dúpẹ́ o.
O ṣé o.
Kábíyèsí o.
A ò nílẹ̀ ó dùn ó tì ọ́. Ọ̀kàrẹ̀.
Ẹ ṣeun bàbá.
Ọ̀kàrẹ̀. Ẹ máa lọ, máa lọ, máa lọ. Ẹ̀yin ẹ̀ṣọ́ o.
Bàbá.
Ẹ pagbo yí mi ká béèrè ọ̀jẹ̀ erin ọ̀pagbo. Ẹ bẹ̀rẹ̀. Ṣé ẹ mọ̀ wípé olórí ogun ni mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé mo jọba? Orí tá a sì fi ṣe wí òkú òǹbẹ̀. Ẹ mọ̀ wípé bí iná ojú bá fẹjú tó tán, táwọn akọni pẹ́pẹ́pẹ́ bá júwe oró, èmi nìkan lèmi gbórídé pẹ̀kun ọ̀tẹ̀. Ẹ wo, ẹ máa dúró gẹ́gẹ́ bí akọni gidi. Iṣẹ́ akú ni mo fẹ́ gbéra yín o. Kúdà ìsí o.
Bàbá.
Kúdà ìsí o.
Bàbá ẹ̀gbẹ́ yín
Iṣẹ́ akú ni mo gbéra o.
Ẹnikẹ́ni tí ń bá ní ojúṣe ẹkú fún tọ́ ọba kọ̀ tọ́ ọba jẹ ẹ̀mí tiẹ̀ náà òde.
Ó kábíyèsí o. Kábíyèsí o. Ẹ̀mí mi ò dé. Ẹ padà sáyé yín. Ẹ padà sáyé yín.
Ẹyẹ ṣòro mọ́gà.
Ẹyẹ mọ̀gàmọ̀gà ṣòro.
Ẹ ṣeun, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé. Ọba Gbẹ́bọlájà ó ti gun igi kọjá ewé, ó sì ti fojú di àwa ẹlẹ́yẹ.
Bẹ́ẹ̀ ni ìyá, ó fojú di ẹlẹ́yẹ ni, kò mọ̀ pé èèyàn ló ń bẹ lẹ́yìn orò tó rò fi ń ké, èèyàn ló sì ń bẹ lẹ́yìn ọba tá a fi ń pè lálẹ́ ìbà.
Òótọ́ ló sọ, Gbẹ́bọlájà ti ṣọ́pá táǹkù táǹkù.
Àwọn ó sì sọ fún pé èèyàn kù.
Ó dáa, ẹ bọ ẹ̀bẹ̀rẹ̀ o, kó wá tarí ṣàṣà kó máa lọ sọ́dọ̀ ọba Gbẹ́bọlájà. Tó bá wá kọ̀ tó lóun ò jèbúrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀, kó wá tarí lọ sọ́dọ̀ ẹni tó máa jẹ́ kí ìlú ìtúbà kó túṣẹ. Ọlọ́mọ àtinúṣòro, ọlọ́mọ àtinúṣòro, ọlọ́mọ àtinúṣòro, ọlọ́mọ àtòbòjẹ̀dọ̀, ọlọ́mọ àtòbòjẹ̀dọ̀, ọlọ́mọ àtòbòjẹ̀dọ̀. Wọ́n ní kó má kálá ìjí o, ìwọ tẹ́wọ́ kálá ìjí o. Wọ́n ní kó má sebẹ̀ ẹ̀rù, ìwọ gbómi kaná sebẹ̀ ẹ̀rù. Wọ́n ní kó má gbọ̀nà kùlé wọlé, ó lọ gbọ̀nà kùlé wọlé, ó wá gbọ̀nà kùlé wọlé tán, ó ṣẹ́ lápá, ó ṣẹ́ lẹ́sẹ̀, ó ṣẹ́ ní gbogbo ara kúlukùlu. Àwọn àjẹ́ 16 lè fẹ́ wá kọjá lọ, ó láwá gbì ọ́, aláwọ̀ ò lè gbì ọ́, ó nítorí kíni? A ní kó má bàa fi abẹ́rẹ́ burúkú ọwọ́ rẹ̀ gún wa lára ni. Àwa ti wá di àwọn àjẹ́ 16 lè fẹ́ báyìí o. Abẹ́rẹ́ owó oṣù ò gbọ́dọ̀ gún wa lára, abẹ́rẹ́ owó àjẹ́ ò gbọ́dọ̀ gún wa lára, abẹ́rẹ́ lọ́bọ̀lógún ò gbọ́dọ̀ gún wa lára. Tó àbàlá èṣù. Ẹyẹ ṣòro mọ̀gá.
Ẹyẹ mọ̀gàmọ̀gà ṣòro.
Wọ́n bàdá ní bọ́ dúró dáadáa. Káyọ̀ kó rẹ́ràn tó ń yọ́kẹ́lẹ́ tó ń yọ́kẹ́lẹ́ tó bá fẹ́ fi sí báwo ló fẹ́ ṣe.
Ń du bàbá ń wá ń mú báyìí.
Orí ẹ̀ burú, orí ẹ̀ burú. Yé tí ẹ bá ń kọ́yàn ọmọ ṣe dáadáa ni. Ẹ bọ́ olúwa mi, ẹ bọ́. Àtàṣe ní pẹ̀lú àyà sí ọ, ẹ bọ́ ní pẹ̀lú olúwa mi.
Ẹbọ ló kù tẹ tó rán sí mi, ẹbọ ìwẹ̀wẹ̀. Mo ti wá dìwòrè rẹ̀ fún ẹgbẹ́ ògbúdọ̀ ní babaláwo ń jẹ́ gbọ́n bá na babaláwo ń jọ́nà lásọ rẹ̀ ó gbiná. Ẹbọ agbada dúdú bójú lórúkọ tí wọ́n pẹ́ bọ̀, òkè sẹ́rìbìtì borí sọ́sọ́ lórúkọ tí wọ́n pè wọ èṣù. Pàápàá tó lọ́wọ́ sọdẹ́pẹ́já, ẹ sọ fún pé irọ́ ni gèrè tí ọmọ àmọ̀tẹ́kùn yóò dìtàkùn. Ọ̀dà yìí àtúwọ́ tó fòwú aláǹtakùn sọ, mo dọ̀gara mi lálẹ́, mo dọ̀gara mi lálẹ́, ọ̀gara mi lálẹ́, kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ kọ́ wọ̀ọ́rùn mi là. Ọ̀yá gbéra padà síbi tó ti wá. Ọ̀dà báyìí. Àwọn kan ti fẹ́ wẹ̀ sí ọjọ́ wọn wá ní wọn ò rí. Àwọn kan ti dòbìrì kòtò, wọ́n tọpasẹ̀ oòrùn wọn lọ ní wọn padà. Bá dànà kú yín bó ti wulẹ̀ kọ́ pọ̀ tó tẹ́ bá fi bínú wọlé ẹkùn ẹ̀ bá mi nídìí ogun. Èmi jìgẹ́nu gbókèrè wàrọ̀ lè ti jákòtò ní gbógun mọ́ ya. Mo jí mo ta kpọ̀rọ̀ wáyé mo tẹ̀wọ̀n ogun rọ̀ sẹ́kùlé ọba lọ́rọ́ fẹ́. Èmi kú sọ̀rọ̀ abala lé kókó bí ọ̀tá agẹrẹ abẹ́kọ̀ọ́gun láyà. Ẹ wo, mo ti sọ fún yín, ẹ bọ́ wájú mi báyìí. Ẹ ti rí báyìí, wọ́n ní ọ̀rọ̀ mọ́sọ̀kò, ọ̀rọ̀ mọ́sọ̀kò, èyí tí ń bẹ náà mi wọ́n sọ ẹni ọba súnmọ́ mi ní kọ́ gbátàrí ẹ̀ sá. Òkò ni ó ti sọ mọ́ mi yìí. Èmi náà ṣe táwọn ojú ìdárọ̀ tí í ṣe bàbá rí ẹni ọba bá lórí kọ́pọlọ rẹ̀ ó ṣòfò dànù. Lóòrọ̀ lóòrọ̀ ẹ máa bu iyọ̀ sínú omi kọjá, ẹ máa fi fọ́n gbogbo ààfin yìí, ẹ máa fi iyọ̀ fọ́n tómitómi. Ẹ ti gbọ́ báyìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bọ́rọ̀ bá dọ̀rọ̀ ogun tó bá di ti ọ̀rọ̀ ogun tí ẹ fi jẹ́ ogun jákàdí gan. Mo fẹ́ fi yé gbogbo olú ìpín àdó mi nìkan lọ́lọ́run tí ègbógun dé jìgbòjìgbògun. Èmi nìkan ni mo mọ̀ tán pátá tí bẹ lọ́rùn gbẹ̀dúrà mi kìkì ogun. Ẹ dúró dáadáa, ẹ dúró re.
Ewọ̀. Ẹ Ẹbọ ẹ̀rọ, Olódùmarè ọmọ ṣeun o. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ní ti gbìn, gbígbóná ladìẹ yẹ́yin tiẹ̀ bọ́ bá balẹ̀ adẹ̀rọ̀, ìran ẹ̀rọ fọ̀kàn ìrógùn gbóná. Ẹbọ eléyìí ti fín, ó ti dà, ó ti dájú lé ọ̀run gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ̀yin tó nílẹ̀, mo dúpẹ́, ẹ ṣé o, mo dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣeun o, ẹ ṣeun o.
Ẹ fi mí lẹ̀ jẹ.
Ẹ má lọ.
Ẹ fi mí lẹ̀ jẹ.
Ẹ jọ̀ọ́, ẹ má lọ.
Kí ló dé?
Mo ní ẹ fi mí lẹ̀.
Èé ti ṣe Adésínà?
Ìyá mi.
Ń bọ̀ lọ́dà.
Mo ń rìnrìn àjò ni.
Ìrìn àjò? Dákun dúró náà, ìrìn àjò wo ló ń lọ o? Ta ni ìyá rẹ tó fi sírìn àjò tó fẹ́ lọ bá? Ọ́fẹ̀mí tí mo bí ọ sílẹ̀ ní àyìn Ọlọ́run lọ ìrìn àjò. Ìrìn àjò wo ni mo fọwọ́ sí fún ọ pé kó o máa lọ?
Ìyá mi, n níbì kan pàtó tí mò ń lọ, àmọ́ bí ẹlẹ́dàá mi bá gbé mi rè ni.
Ibi ire lórí rẹ ó gbé ọ dé, ibi ire lórí rẹ ń gbé ọ rè, bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ṣé torí ọ̀rọ̀ tó ti ń bi mí látijọ́ tí n ò rèé sìnkan pàtó fún ọ, torí rẹ ló ṣe fẹ́ fi mí lẹ̀ lọ ń lọ, tó sì mọ̀ pé wọn ò lẹ́lòmíì lẹ́yìn rẹ, ìwọ náà sì lókè méjì lẹ́yìn ọ̀run. Ọ̀dà kò burú, ọmọ pẹ́yìn lọ̀rọ̀ bí ò bá pọ́n ẹnìkan èṣì, àsìkò tí wàá tó báyìí tí wọ́n ṣàlàyé gbogbo ohun tó ń béèrè lọ́wọ́ rẹ̀, tí wọ́n ṣàlàyé rẹ̀ fún ọ. Ẹ wò, ẹgbẹ̀rún ọwọ́ rẹ̀ gbé wọlé ní ti.
Ìyá mi, ṣé lóòótọ́ lẹ ṣàlàyé fún mi?
Àní wọ́n sọ fún wọn. Ṣé kò wá fìlú lẹ̀ lọ́nà àbáyọ ni? Oríire ọmọ ní jẹ́ ọlọ́lọ́ ẹja tó lọ tí òde inú bù, ọmọ ní lọ́lọ́ akàntọ́ lọ tí òde sàlẹ̀ odò. Gbogbo ibi tó bá yà sí ilẹ̀ rẹ ni. Adésínà ọmọ mi.
Ó ìyá mi.
Bó ṣe wà yìí, ọ gbéra báyìí, ọ lọ sílùú àfọwọ́wà. Bó ọba ti wá dé ìlú àfọwọ́wà, ààfin ibẹ̀ gan-an ni kò mórílé. Bó ọba ti wá dénú ààfin, kábíyèsí ni kò béèrè, èyí ọba tí ń bẹ lórí ìtẹ́ gangan gan. Bó ọba ti wá déwájú rẹ̀, ìbéèrè mẹ́ta péré ni kò bí o. Ìbéèrè àkọ́kọ́, ó béèrè wípé ta ni Adéyẹmí? Tó bá ti wá sọ fún ọ, ọ wá bí òun gangan léèrè wípé Adéyẹmí yìí o, bó o ló ṣe jẹ́ sí i? Kò dín méjì. Tó bá ti ṣàlàyé èèyàn náà fún ọ tán, ọ wá bí léèrè pé irú ikú wo ló pa Adéyẹmí? Ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta ni o.
Ìyá mi.
Tó bá ti wá sọ mẹ́tẹ̀ẹ̀ta fún ọ, ọ wá padà wá sọ́dọ̀ mi ní àyìn, á wà tún mọ̀ gbèsè tó bá kàn tá a gbé lẹ́yìn ìgbà náà.
N tẹ́ fi ń jẹ́ kó yé mi ni pé ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta yìí ní ń béèrè.
Bẹ́ẹ̀ ni.
Kò jù bá ń lọ.
Ọ̀kàrẹ̀ ọkọ mi, ó dàgbà, ó dògbò, ó ní tágbà ní ọ̀yá máa lọ.
Ìtàn ìyá mi.
Ọ̀kàrẹ̀. Kẹ́kẹ́kẹ́ ni wọ́n ń kan kóṣó, gùdùgùdù ni wọ́n ń lo àrán òòṣà. Bí bàbá aláwo méjì bá pàdé, wọn ó ṣèrùkẹ̀rẹ̀ wọn ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Ó dífá forí níjọ́ tí ń tìkọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Ǹjẹ́ orí rere ń tìrẹ̀rẹ̀, ìrèrè ò lọ́rùn àkọ́ràn sí. Adésínà, oríire lórí ti.
Kábíyèsí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, níbẹ̀ mọ̀ pé wọ́n mú mi lọ́wọ́ ni mo mọ́ bótó, wọ́n mú mi lẹ́sẹ̀ ni mo jòwèrè, àjòkan àjòkàn tí wọ́n mú mi rèé mi ò mọ̀ bẹ́ẹ̀. Adíá fún Ọ̀rúnmìlà nígbà tí ọ̀kànlélúgba rúmọlẹ̀ mú lọ sẹ́ńkùlé àwùjọ. Ó ní ẹ wí fálára kí wọ́n fẹnu yọ̀ wí tèmi, ẹnu yọ̀. Ẹ wí fàjèrò kí wọ́n fẹnu yọ̀ wí tèmi, ẹnu yọ̀. Ẹ wá wí fún Ọ̀rọ̀gún Iléèlà kí wọ́n fẹnu yọ̀ wí tèmi, ẹnu yọ̀. Kábíyèsí, gbogbo ohun tí mo fẹ́ bá yín sọ lé ní ẹnu yọ̀ ni o, kẹ́ ẹ fi gbọ́ tèmi.
Òun fòun fẹ́ bá mi sọ̀rọ̀. Ọ̀dà ifá ní agákalásà ọ̀tẹ̀mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ, ọ̀tẹ̀mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ. Òdìgbò níyàn gàn lọ́sàfà fún ọlọ́gbọ́mọ̀ṣọ́ ń jó abẹ́rẹ́ lórí gbóró ná. Àwọn ní apá kóróbójú ayé, wọ́n gbáyé korí omi, wọ́n fọ̀já dúdú, wọ́n fi pa kájà lẹ̀. Mọ̀ ń gbọ́ dáadáa báyìí.
Kábíyèsí, iná lọmọ òyeyè, òòrùn ọmọ òdi ìdá, òṣùpá ńlẹ̀ ọmọ aláróró kan rúrú. Adíá fún àràbàsòkò tó tìdíbọ̀gbẹ́, ó wá ṣọwọ́ bẹ́ńbẹ́ lúbẹ́ sólóko. Ifá ló léwe alásùnmọ̀lá. Kábíyèsí, gbogbo ohun tí ń bẹ lára yín kó sùn mọ́ yín láa.
Ọ̀tá abẹnusóró adífá fún bàbá yẹ̀kúyẹ̀kú tẹ́ ń pè lọ́yẹ̀kú, jẹ́ kí ni ó yẹkú nù lórí awo? Èjì ọ̀yẹ̀. Ifá ni ó yẹkú nù lórí awo. Èjì ọ̀yẹ̀.
Kábíyèsí, ń bí sọ́pọ́n láwọ̀lú ni arìnrìn oyè wọjà, ẹlẹ́dàá mi ló dá mi, tẹrú tọmọ ní rorí dín, àtẹ̀wé àtàgbà ní yọ̀ mọ́yọ̀. Ọjọ́ tí kú bá wọ̀lú, ọjọ́ náà ní jìnnìjìnnì rẹ̀ múlẹ̀. Kábíyèsí, kí jìnnìjìnnì mi ó mọ mú yín lónìí.
Èmi tí mo dígí ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà, mo di pátákó ẹ̀fọ̀n lẹ́nu ajá, mo dẹ̀rù jẹ̀jẹ̀, mo dẹ̀rù jẹ̀jẹ̀, mo dẹ̀rù jẹ̀jẹ̀, òjì kùtùkùtù gbé pósí ikú làlújá, mo gẹ̀ẹ́sì dúdú wọgbó àwúrè bí mo dàbọ̀ rán gbogbo lẹ̀kílẹ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ̀ṣẹ̀ kan ti dà, ẹ̀ṣẹ̀ kan tẹ̀rín, ẹ̀ṣẹ̀ kan òkú tó lógun ni. Ọmọ yìí, gbogbo àsámọ̀ tó ń wí látàárọ̀ kí ló fi sùn?
Lórí ìbéèrè mẹ́ta péré ni. Àkọ́kọ́ ọbẹ̀ ni pé ta ni ń jẹ́ Adéyẹmí?
Adéyẹmí, ọba àná tó wàjà ní ẹ pè ládéyẹmí.
Kábíyèsí, bó o ládéyẹmí ṣe jẹ́ sí yín?
Ọ̀rẹ́ ìmùlẹ̀ mi ládéyẹmí, ó kàn jẹ́ pé ó ti fi kú gbàgbà lọ́ọ̀ mi ni.
Èyí tó wá ṣẹlẹ̀ kẹta bẹ̀, irú ikú wo gan-an ló pa Adéyẹmí?
Kó o gbá lẹ́nu ẹ. Ó ti wá yé mi báyìí, ewúrẹ́ rẹ da fánù ẹnu rẹ láì kó o. Kúdà ìsì o.
Bàbá o.
Etí ológin ni ò ní di lókè àjà.
Kó ọmọ lè gbọ́ fíntífíntín èkúté bàbá.
Ẹmu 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 dúró wáyìí. Mo mọ̀ pé Àkànní ẹ tì ọ́, wọ́n ti tì ọ́ lónìí, wọ́n padà lẹ́yìn rẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Wọ́n ní ajá ló ń wọ́n sọdẹ ẹ̀kú, àgbẹ̀ni ló ń wọ́n sọ̀rọ̀ mọ̀jẹ̀. Ẹyẹ kẹyẹ tó bá lóun ó fi yẹ pa náà ewúrì yọ dà paṣọ ìjàkùmọ̀, tó bá dùbú ẹkùn yọ dàbọ̀. Ó dijú ẹ bá tó mọ́jú sí òkú kẹ́ tó mọ bí tọ́ka ti ń róró. Oró burúkú ní bẹ́ẹ̀ nú apó ọdẹ ikú la káàpọ̀ gbogbo àrùn. Ẹ mú ẹ lọ rẹ sójú ẹ̀yọ́ dàbá yìí, ẹ tẹ̀yìn ẹ̀ kíbọ̀, ẹ hàn orí àsogán sídìí ògùn kẹ́jẹ́ rẹ̀ ó ṣe bàlà. Ẹ má mú lọ. Ọmọ dà fún ilá yìí. Bó bá kú dẹ̀dẹ̀ wọn kéwì ẹwì dákẹ̀sán ọmọ awó tẹ́rí gbásọ́ ni. Kúdà ìsí.
Bàbá.
Tílẹ̀ ni ó fi sùn fẹ́ lálejò. Ń fẹ́ lálejò, mo ti ń bínú.
Iyùn, gbàgbálẹ̀ lọ́wọ́ mi kò gbálẹ̀. Kémi ó gbàgbálẹ̀ lọ́wọ́ rẹ, kémi ò gbálẹ̀. Ìwọ òpó náà fọ́fun gbé mu. Ọ̀ní ò gbálẹ̀ ò lè gbálẹ̀. Ọ̀ní ò fabọ́ ò lè fabọ́. Ọ̀ní ò pọ̀fọ̀ ò lè pọ̀fọ̀. Ilẹ̀ lásán lásán ò tún lè gbé wá ní kémi ò gbàgbálẹ̀, kémi ò gbálẹ̀.
Ìwọ ló mọ̀, ṣáà ti gbàgbálẹ̀.
Èmi ò lè gba ìwọ náà bẹ̀rẹ̀.
Ìwọ mọ̀ pé ní bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ojú ẹ̀ ní láti rí ohun tẹ́nìkan ò rí rí.
Bẹ́ẹ̀ni, igi gbígbẹ ò gbọ́dọ̀ rójú pewé, òkú ọ̀pẹ ò gbọ́dọ̀ rójú yọmọ, abẹ́rẹ́ ajáde ò gbọ́dọ̀ rójú àti ń sọ. Ẹgbẹ́.
Ẹ gbà mí, kí ló ṣẹlẹ̀? Àmì ara sọ èmi náà, àmì ara sọ mí o. Ẹ wọlé lọ, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Gbẹ́bọ̀lájà, gbẹ́bọ̀lájà, irọ́ lọ pa o. Èèwọ̀, igbá ni wọ́n pa ẹnìkan èé pàwọ́ o. Ọ̀pá Adésínà ọmọ mi, ọ̀tànra rẹ ni irọ́ lọ pa. Kẹsẹ̀kẹsẹ̀ rẹ ti dá láwùjọ ayé, igi ní dá láwùjọ gbà. Tó bá rọ dídí ìmọ̀dẹ̀kan ìgbàdán nígbàkú rẹ̀ kú ni. Kò síkú lójú Désínà ọmọ tèmi.
Tètè balẹ̀ àtàrí pọ̀nà, mo dé mo gbóhùn dúró, igbó rere mo dé mo gbóhùn alágogo. Ohùn agogo ọjọ́ dúró bẹ́ẹ̀, ohùn agogo ọjọ́ tajà. Mo lànà títí mo bẹ́gbẹ̀rún àìkú, mo rìnà títí mo bẹ́mìnà ọ̀run àìrè, bẹ́ẹ̀ èmìnà ọ̀run àìrè kì í ṣẹ̀rù bàbá mi alájèrè.
Àtijẹ́sẹ́ ọba, kí la wàá ṣe sí òkú yìí nísìn?
Ibi tí ó jẹrà sí lóde yìí.
Ẹ làárọ̀ wá, ẹ làárọ̀ wá, ẹ làárọ̀ wá. Torí Adésínà ni mo ṣe ń pè yín ẹ̀yin tó láyé. Abániwọ́wọ́ lórúkọ tá à ń pè wọ́n fá. Ọ̀dádá tí darí ìlú wa lórúkọ tá à ń pè ìwọ èṣù ọ̀dàrà. Ajẹrẹbọjú wíwìnwín lórúkọ tẹ̀yìn ìyá mi ń jẹ́ o. Arọ tí ń tẹ̀pá òjé wọ̀lú lórúkọ tá à ń pè wọ òrìṣà ńlá. Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin lẹ pawọ́pọ̀ lẹ là mí lórí o. Torí ìsànbọ̀rún ni mọ́jú wàrà ń paṣọ ẹ̀dá. Tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀yin lẹ dá mi lódù tẹ ṣẹ̀ mí nífa, gbogbo bíkíbi tá Adésínà ọmọ mi bá wà, ó yẹ lọ gbé wá fún mi, mo fẹ́ rí i.
Àjàká, orí màá ń dìde.
Désínà, ẹ gbà mí. Òkùtù orí rẹ rè ló ń bọ̀ lé. Ibo ni gbogbo ara rẹ wà? Adésínà, sọmọ rí ọdún ọmọ wà ń lé kíyà rẹ wà ń ta ni. Àbí ẹjẹ́ ọmọ lọ kí kọlọkọlọ rẹ ó gbélẹ̀. Ẹ èèwọ̀ Adésínà, èèwọ̀, èèwọ̀, kò síkú lójú rẹ.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Wo gbogbo ibikíbi tó kù tí ara rẹ bá wà, ó di dandan ká ẹjọ́ sopọ̀ torí ẹjọ́ wálé ayé ni. Ò ní kú Adésínà o. Ó yá, tẹjú mọ́ mi kó wò mí re, wò mí kàrà kí n wò ó kòró. Ó dín fẹ́fẹ́ jì kókó òwòrì tó ní bàbá tá a bá bá wá sóde òun là á tẹjú mọ́. Tẹjú mọ́ mi kó wò mí re. Ó yá, wùrùwùrù ń dé, ìlàgẹ̀rẹ̀ ń dé, ìsọkúkú ayé ń dé o, ìsọkàkà ọ̀run ìwọ́dà.
Òkùtù máa ń dìde.
Ọ̀wọ́ gẹ́rẹ́ àgùntàn àgbà ni wọ́n gùn wálé ayé. Tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n gun àgùntàn àgbà wálé ayé, ìsọkúkú ayé, ìsọkàkà ọ̀run, ẹ̀yin méjèèjì ọyẹ́ sopọ̀ ọyá. Èèwọ̀, ó ṣe wọ̀, kò síkú lójú rẹ̀. Ilé lẹ̀bọ̀ yé bọ̀ sí ọmọ inú odi kan ìkú sẹ́yìn odi. Ọmọ ayé nìwọ ìṣẹ̀ràn ayé. Ó yá, ǹdẹ́ kọ́ wọnú ilé lọ. Gbẹ́bọlájà, Gbẹ́bọlájà, ó ti kán rọrọ ń rú o. Ó ti sánpá táǹkù ẹni tó kù sì ti yọjú báyìí. Wo, èmi ò jí ọmọ wípé ètò ọ̀rá wọlé ń lò ó fi ṣàṣemọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ìjọ mọ̀ pé olóńgìní mi tó sùn bí ọ̀lẹ, ẹ̀rù ìjà kan nígbà àjọkù sí mi. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ó ti rẹ̀ mí.
Ọba rán ni níṣẹ́, ó du ọba kún, iṣẹ́ ọba rèé kò ṣeé mọ̀ jẹ́, bẹ́ẹ̀ sì ni ó du ọba ò ṣeé wẹ̀. Àwa ti jí sí ọba, a sì ródò wẹ̀, kí wàá ní ká wá sí báyìí?
Ó ga, mi ò rírú ẹ̀ rí láti ọjọ́ tí mo ti ń bẹ́ orí. Orí ń fò lọ́tọ̀, òkùtù ń fò lọ́tọ̀. Ah, kí la wàá ṣe sí i?
Kí la tún wá fẹ́ ṣe ju kí afárasoko lọ?
Ó ní ká fara soko. Tó o bá sọ wípé ká fara soko, níbo la máa sá lọ?
Ọmọ gbámọ̀ràn bí ní Ọ̀yọ́ máa sá lọ ààfin kábíyèsí, ọkàn bẹ orí rẹ ni.
Orí rẹ burú ni.
Orí tiẹ̀ náà burú.
Ọ̀nà wo lórí mi fi burú?
Ọmọdé tó rí rẹ fi burú, o ò ríbi tó o lè sá lọ, ọ wá ló fẹ́ gbààfin lọ, gbààfin lọ.
Wèrè lórúkọ rẹ.
Kábíyèsí ọkàn bẹ̀rí ẹ sógun ni.
Àní wèrè lórúkọ rẹ.
Èmi ń wèrè àbíwọ?
Ọjọ́ tó bí ẹ wèrè náà sọ.
Èmi. Èmi.
Adésínà ọkọ mi, ẹ̀sọ́ kò yí ọmọ agbọ̀n yùn yẹn bí ń lólu ọmọ alérí ikú dogun ogun fẹ́ẹ́ dín ọmọ adìílẹ̀ kógun ó tó dé. Ìkòyí tí òrógun jà tó yìnbọn jẹ. Ó kú ewu o, ewu náà ipa òdì, òkú ogun, ogun àjàyè.
Ẹ ṣeun ìyá mi. Ajá tó rí ilé ẹkùn tó bọ̀, ewu ńlá ló yọ lórí ẹ̀. Ẹ gbọ́ náà ìyá mi, kí ló dé tí mo béèrè béèrè lọ́wọ́ Gbẹ́bọlájà tó ní kí wọ́n lọ rèé pa mí?
Désínà, ó rí i pé mo wí fún ọ lẹ́ẹ̀kan, mo ní ẹ̀yìn lọ̀rọ̀ bí ọba pọ́n ẹnìkan ẹ̀ ṣì. Sórí bíbá tí mo ní kó ọ lọ rèé bá Gbẹ́bọlájà nínú ààfin, mo ti mọ̀ pé ó ṣeé ṣe kó gbọ́wọ́ tó lè sí ọ, àmọ́ wọn wàá ṣàlàyé gbogbo ọ̀rọ̀ ọ̀hún tí ó yọ yékéyéké báyìí. Sórí Adéyẹmí tí mo ní kó o béèrè ń, bàbá tó bí ọlọ́mọ ní jáde Yẹmí.
Bàbá tó bí mi lọ́mọ ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, òun ló bí ọlọ́mọ. Sórí Adéyẹmí ń kì í jọba rárá rárá ń gbà náà, ó kéré. Èmi tí mo jẹ́ ìyá rẹ̀ yìí náà, èmi náà kéré ń gbà náà. Gbẹ́bọlájà tá à ń sọ, òun náà kéré. Ṣọwárí Gbẹ́bọlájà, ọ̀rẹ́ tímọ́tímọ́ lòun àti bàbá rẹ̀. Ọ̀rẹ́ minú ni, kò rí kò sùn làwọn méjèèjì. Wọ́n jọ máa wọṣọ ni, wọ́n jọ jẹun ni, kò sí tí wọ́n ìjọ ṣe. Kí n má fọ̀rọ̀ mi gùn. Ṣàdédé ló dijọ́ kan o ní Gbẹ́bọlájà bá wá dẹnu ìfẹ́ kọ mí. Mo wá wò pé ẹfún ni àbẹ́ẹ̀dì. Gbẹ́bọlájà mi bọ́ ọmọ pé ìyàwó ọ̀rẹ́ rẹ ni mí, ọ̀rẹ́ tímọ́tímọ́ nìwọ àtọkọ mi. Ó ní kò sí ní tí fi ṣe ni. Mo wá wò pé ṣé ìṣe èdì ní fọmọkùnrin, kò sí ní tí fi ṣe ni níyàwó ọ̀rẹ́ rẹ. Mo lọ́dà o, bí ọ̀bá ní tí fi ṣe ni lápò ọ̀dọ̀ ti yín, ó ní tí fi ṣe ni lọ́dọ̀ tí a o, torí nínú ilé tiwa wọn ìmọ̀ ọkọ ọmọ kan tó mà lè rẹ̀, pàápàá jùlọ èmi ti lóyún fún ọkọ mi. Lọ́ba dákẹ́ o, èmi rò pé ó ti mójú kúrò lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ ni, àṣé ọ̀sẹ̀ èyí tí ó ṣe kùnú ni.
Rírí tí n ó rí ní Gbẹ́bọlájà bá gbéra pa lórí èkúrọ́ ọmọ mi lọ́dọ̀ Adéyẹmí, ìyún bàbá rẹ̀.
Ẹ ǹlẹ́ onílé o, ẹ ǹlẹ́ o. Tánu o. Èmi ni kábíyèsí o.
Mọ̀mọ́ kí mi ń kábíyèsí mọ́. Lótìtọ́ ọmọ ọba ni mí, àmọ́ káró le làákókè ọmọ ọba. Ṣé ò sí tí mo rí ọ?
Àwọn àgbà bọ̀, wọ́n ní kí n máa lájà kásá jẹ́ lóko.
Dẹ́bọ̀lájà, má sọ̀rọ̀ bí òwe bí òwe fún mi mọ́. Èwo lalájá, èwo ń tolóko, ń wọ́n bá dé gan iná ni kò wí fún mi.
O ṣeun, ẹjọ́ ìyàwó rẹ mo wá fi sùn ọ́.
Ìyàwó mi kí ló ṣe?
O ṣeun, ṣó rí ìyàwó rẹ, àlè mi ni. Ó sì ní oyún tí ń bẹ́nu òun, èmi mo ní, mo sì ní ìlé gbà á tọrọ ọ̀rẹ́ mi ló ṣe.
Ah, lẹ́yìn ìyàwó mi.
Ó wá bá mi lé, ó ní n fóun lówó, mo ní ìnáwó tí ń fún un. Ó wọnú ilé mi, ó kò ń lówó, kò ń ṣe kìíní, kì í ṣe kejì, kódà pàápàá kì í ṣe kẹta.
Abẹ́ní.
Ó baálé mi.
Jáde wá ń bí.
Gbẹ́bọlájà, kí ló tún wá ṣe ń bì? Ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ni? Àwọn alálẹ̀ máa bà tiẹ̀ jẹ́ bóyá fẹ́ bà tèmi jẹ́. Ọlọ́run gan á bà tiẹ̀ jẹ́ bó ṣe fẹ́ bà tèmi jẹ́.
Gbé gbogbo ẹnu rẹ bóde sórí tí n bá fọwọ́ òdì gbá ọ, ọ wọlé sógiri ni.
Baálé mi, irọ́ ni Gbẹ́bọlájà ń pa mọ́ mi.
Wọ́n lọ́mọ ẹlẹ́fọ̀ọ́ o, ọlẹ́fọ̀ọ́ tòun èsẹ̀ fún àkìtàn kí a bí ọ kí ló ń wí. Èmi ni wọ́n ti wí, èmi ló ń sọ jáde. Wọ́n ní tínú ilé kan bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ètí ìdàgbà. Wọ́n mọ ohun tí wọ́n ṣe fún ẹ, ṣé o ti gbọ́?
Irọ́ ló ń pa mọ́ mi, baálé mi.
Kí ló kúrọ́ mọ́ mi sí? Làbá pọ̀rọ̀ ìlówè lọ́ba lárónú ní bàbá rẹ̀ bá fà kékọ́rí lọ́ba fún agbọ̀nmú já, ó lóun jẹ́rìí ọ̀rẹ́ òun, ọ̀rẹ́ òun ò lè kúrọ́ mọ́ mi, ó ní bó ṣe rí gẹ́lẹ́ nù. Bí bàbá rẹ̀ ṣe lé mi kúrò nínú títí títí tí mo fi ru oyún rẹ̀ tí mo fi sọ ọ́. Kí ni mo tún bí ọ kalẹ̀ fún tí mo rò pógun ti tán, àṣogun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bí bàbá rẹ̀ ṣe gbé ọ lọ́jọ́ kan nù, lọ́ba lóun rè ju ọ̀nù sínú igbó, òun ò fẹ́ rí ọ, òun ò sì fẹ́ rèmi náà, ká tiẹ̀ kó nílé ayé òun pátápátá.
Baálé mi, ẹ dákun. Baálé mi, ẹ jọ̀ọ́. Baálé mi, ẹ dákun. Baálé mi, ẹ jọ̀ọ́. Baálé mi, ẹ dákun, ẹ jọ̀ọ́, irọ́ ni. Irọ́ ni Gbẹ́bọlájà ń pa mọ́ mi. Baálé mi, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Abẹ́ní, gbọ́ mi, ìfẹ́ lóko èèyàn lọ́rùn ni, bí bẹ́ẹ̀ kọ́ ìbá pa ọ́ àtiwọ́ àtọmọ rẹ ni.
Baálé mi. Ẹ dákun, baálé mi.
Wá tẹ́tí rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó o gbọ́ mi dáadáa. Ìfẹ́ fi ojú mi méjèèjì, ìfẹ́ fi gẹ́nì ìwà àtọmọ rẹ mọ́ títí láéláé ni o.
Oye. Oye.
Gbọ́mọ rẹ.
Ẹ ṣé o. Adésínà ọkọ mi, má bínú. Dẹ́bọlájà ló jẹ́ ká máa rí gbogbo nǹkan tá à ń rí yìí. Ṣùgbọ́n mo mọ̀ pé láìpẹ́ òun náà tó kó ní tiẹ̀. Torí ìrí bíbí là ń bá orí, ọ̀rọ̀ ẹ̀ka kò ní bọ́kùn, igi kígi tó bá dojúkọ igi ńlá, ilẹ̀ ní ìpè.
Désínà, ká mọ́ fọ̀rọ̀ gùn, bí mo ṣe ń kópa látìgbà náà nu n tó sọ mí dèrò gbẹ́tì nílùú ibi tá à ń gbénu o látìgbà náà. Bẹ́ẹ̀mi nìkan ṣe ń dákun tí mò ń dá pa títí tó fi dàgbà débi tó dàgbà dé òun. Ìtàn ìgbésí ayé rẹ ló ti gbọ́ òun, Adésínà.
Mọ̀ ṣeun. Kí ló wá dé ìyá mi? Tẹ́ ẹ̀ ti ṣàlàyé gbogbo eléyìí fún mi láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí mo ti ń bi yín.
N ò lè sọ fún ọ, ọmọ pọ́mọdé ò nínú téèyàn kọ́rọ̀ sí. Bí n bá sọ fún ọmọ pé ó ti balẹ̀ jẹ́ jìnnà, ó ti ba nǹkan jẹ́, torí mo mọrú ọmọ tí mo bí, mo mọ̀ pé ó ti lọ rèé bá Gbẹ́bọlájà ṣáájú àsìkò yìí, ó sì ti máa bá fa wàhálà. Ìbọn bá ti wá dẹ̀mí rẹ légbodò tó ti sẹ̀mí rẹ lófò, ẹni kí ni kí tèmi ó wá jẹ́? Àbí ṣé ẹni tó wọ rẹ̀ ọ̀bá ìtì ìtẹ̀ kú dà, ṣó yẹ kó béèrè ikú tó pa bàbá rẹ̀? Àìwá sọ fún ọ náà, wògbà tí mo sọ fún ọ ní ìsìn náà, wo ń tó ṣẹlẹ̀. Kálẹ̀mí náà wà gbọ́nú kí n gbọ́n lẹ́yìn, kí n wá ní àyínìke àtàyínìpadà ni, sọmọ pé ó ti dẹni ẹbọra. Àmọ́ Adéyẹmí, ìbámọ̀ jẹ́wọ́. Adéyẹmí, ó sùn ọ fọwọ́ rọgì ìgbàgbé. Bó o bá tiẹ̀ jẹ́ pé ọmọ òótọ́ nígbà tó ń bẹ nílé ayé, ṣebí nígbà tó ọdọ́run, ṣé bó yẹ kó o ti mọ̀ òótọ́? Ó yẹ kó o mọ̀ pé wọ́n lọ dáṣe ọmọ yìí. Ṣó yẹ kó o wá fọwọ́ rọgì ìgbàgbé, kó o sàsùn gbàgbé, kó o mọ̀ wò mí ràn?
Sọ yẹ kó sàsùn gbàgbé, sọ yẹ kó kákùnrún bí iṣu. Sọ yẹ kó mọ̀ kẹ́kọ̀ọ́ mọ̀ tiẹ̀ gbẹ̀yìn rẹ, tó sì mọ̀ pé wọn ò ní wájú, wọn ò ní lẹ́yìn, tó mọ̀ pé Adésínà kan ṣoṣo yìí ni, sọ yẹ kó wá pa kí wọ́n pàdánù? Sọ yẹ kí n fojú sunkún rú ọmọ èyí? Tó bá jẹ́ pé lóòótọ́ náà bá lókun ọlọ́mọ yìí sùn, èmi ò fẹ́ kó sùn lórí ọ̀rọ̀ yìí o. Bọ́ bá sì wàá sùn, á jẹ́ pé ó ti dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, ó ti dàgúntàn jẹmọjẹmọ. Adéyẹmí, ó ti dá láàmú tí ń jẹlẹ́gbẹ́ ògiri. Ó gbọ́dọ̀ sùn lórí ọ̀rọ̀ tí ń bẹ̀lẹ̀ yìí, torí ó gbọ́dọ̀ jẹ́ jìyà jẹnu. Wàhálà mi ò gbọ́dọ̀ gbé lórí Adésínà. Adéyẹmí, wàhálà mi ò gbọ́dọ̀ gbé o, wàhálà mi ò gbọ́dọ̀ gbé o.
Àbẹ̀ní, Àbẹ̀ní, Àbẹ̀ní.
Tani ta lolúwa rẹ o? Tá a bá perí ajá, ajá gbò. Bá a bá perí àgbò, àgbò akàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Bá a bá perí akọni, àfidà lálẹ́ gàràgà. Ta ní pè mí o? Ojúkòrò ìpojúkòrò jẹ́ kó ń tọ̀wọ́ járíra wa.
Tó o bá mirin, o gbóhùn erin. Tó o bá mọ̀sà, o jiyọ̀ lọ́bẹ̀. Tó o bá wá rí mi, o gbóhùn lẹ́nu mi. Èmi Adéyẹmí ọba ṣìkìtì ṣákátá ṣákátá ṣìkìtì, ṣàpọ̀nná mi ò gbóná, ẹlẹ́gùn rẹ̀ ló gbóná.
Adéyẹmí.
Ọ̀kàrè, òkú ọ̀rọ̀ ọmọ, òkú ìtọ́jú Adésínà, Elédùmarè ò ní gbọmọ náà lọ́wọ́ rẹ̀.
Àṣẹ o, àṣẹ, àṣẹ.
Ó jẹun ọmọ pẹ́.
Àṣẹ o, àṣẹ, àṣẹ.
Èmi ò mọ̀ ní o, èmi ò mọ̀ wípé Gbẹ́bọlájà ṣoògùn, irọ́ ló ń pa fún mi. Mo tọrọ àforíjì lọ́dọ̀ rẹ̀.
Olódùmarè lálá foríjì, mo ti foríjì láyé àti lọ́run, k'Olódùmarè ó ṣàforíjì fún gbogbo wa.
Ó wá rí ipò oṣù lẹ̀ṣẹ̀ wù, ó di dandan kí Adésínà kí ó bọ́ sí orípò bàbá rẹ̀. Àmọ́ Gbẹ́bọlájà ṣoògùn, àpáta lé koko, olóko dáa sí ni. Kò sí ẹni tí ó lè lé Gbẹ́bọlájà ṣoògùn kúrò láàfin. Àmọ́ o, ohun tẹ́ ṣe rèé: tí ó bá di òru ọ̀gànjọ́, mú ọmọ rẹ̀ Adésínà lẹ́yìn, ẹ lọ sídìí òòṣà, ẹ pè é. Tó bá ti dá yín lóhùn, ẹ fi ẹjọ́ Gbẹ́bọlájà sùn. Ohun tí ẹ ó ṣe, òrìṣà yóò sọ fún yín.
Adéyẹmí ọkọ mi, ẹ̀sọ́ kò yí ọmọ ẹrù ọfà yẹbi lólú ọmọ ayan pọnrọpọ́n wájú ológun ọ̀tá kàkà gbáriwo ọ̀run wọ̀yọ̀wọ̀yọ̀. Bóòní ìbá ṣe dùn tó rú ọjọ́ òní, kó o wà láyé kìsì ọmọ rẹ sojú rẹ. Ọmọ ṣe o, ṣùgbọ́n bá náà ni kò bàjẹ́. Bàbá kú, bàbá kú, wọ́n sojú rẹ̀, wọ́n sì sẹ̀yìn rẹ̀. Gbogbo ohun tó wí pátápátá tó ní kí n ṣe ni wọ́n sì ṣe. Mọ́ wàá sùn lọ́rùn o, torí mo mọ̀ pókù ọlọ́mọ yìí sùn. Dúró tì mí, kò sì dúró tọmọ rẹ, kó gbèjà wa jà o. Adéyẹmí, ó dàbọ̀, ó dàbọ̀. Ibà, ibà ó, ibà, ibà ó, ibà. Ìwé òtínú gbọ́ pẹja nínú omi, bẹ́ẹ̀ ni gèrè òtọ́dọ̀ mọ́yà lájùbà. Ìbẹ̀yìn tó ní déédéé àsìkò yìí, mojúbà yín o. Torí pẹ̀yìn lọ̀rẹ́ rí ìjàkọjàkùn mọ́ lójú. Ẹ̀yin ní yẹrẹpẹ ọ̀rọ̀ tí gbọ̀n lórí aláìgbọràn. Ológo sẹ́ni yẹn lọ́rùn ẹsẹ̀ ẹ̀mí ẹ̀mí lògòǹgò nárùn tọ̀nà dásẹ̀rí àfẹni tí ò gbọ́ràn. Mojúbà yín lónìí, ẹ jẹ́ kí bàmí ó ṣe o. Àdáṣe ní hun mọ ìbọn gbọ́dọ̀ hun mọ àgbàlagbà. Ẹ jẹ́ ojú mi ṣe o. Súkété o, mo pè ọ́ lónìí, mọ́sá ìjẹ́mi ní hò ó. Súkété, mo pè ọ́, mọ́sá ìjẹ́mi ní àyín àyín. Mo pè ọ́, mọ́sá ìjẹ́mi ní pé tèmi dandan. Torí ẹbí ọmọ ò ní pe ọmọ àìjẹ́ o. Súkété o.
Kékeré ni mímú ti kí kékeré jáwé náà. Mo dàgbàlagbà lẹ́yẹ mọ́sáwọ́ olúdé. Ará olúdé ọmọ ẹni èrò olúdé ọmọ yàn.
Ẹ ti ṣe mo rí yín o.
Ah, ẹ ṣeun, bẹ́ẹ̀ lábí ni o. Ẹ wò ó, mo ké mo gbà wá bá yín ni, mo sá lọ gbà yín ni, mo sì mọ̀ pé ó di dandan ká ẹ gbà mí. Ẹ dòwìwí ká ẹ gba tèmi wí, mo fẹ́ ká ẹ dòròrò ká ẹ gba tèmi rò. Ẹjọ́ Gbẹ́bọ́lájà ni mo wá fi sùn yín. Gbẹ́bọ́lájà ti pe soso, ó sì di dandan kó rí soso. Gbẹ́bọ́lájà ti sánpa táǹkù, ẹni bá sì sánpa táǹkù dandan ní kẹ́ni tó kù ọ yọjú. Mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ Gbẹ́bọ́lájà ni o. Mo fẹ́ kí n jàjà ṣẹ́gun, kí n jàjà sẹ́tẹ̀ lórí ọ̀rọ̀ Gbẹ́bọ́lájà ní tí mo wá rí yín fún nù.
Gbẹ́bọ́lájà ti ṣe tẹ́ni kò ṣe rí. Ó di dídá kọjú rẹ̀ dùn tẹ́ni kò rí rí. Ara wọn jẹ́ ẹgbẹ́ ẹ̀rù ẹ̀yìn ẹgbà gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ látàkùn fúyẹ́. Gbẹ́bọ́lájà ti tán gbòòrò o. Ó ti ṣe tẹ́ni kò ṣe rí. Bẹ́ẹ̀ sì ni ó ti dídá kọjú rẹ̀ dùn tẹ́ni kò rí rí. Kò tọ́nà wọlé. Bẹ́ẹ̀ sì ni kò sí bọ̀rọ̀ iná tó bá jáde ta. Iná yìí láti gbádé yín padà lọ́wọ́ rẹ̀. Ẹ gbà.
Ẹ ṣé o.
Ẹ wá mọ̀ gbé lọ lóru o, ọ̀sán gangan ní ká gbé lọ, torí ọ̀sán gangan bẹ́ẹ̀ náà gbọ́ kó arọ́.
Ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ ṣeun o, mo dúpẹ́ lọ́wọ́ yín o, yóò mọ ju yín ṣe. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣeun o. Kékeré ni mo wà tí mo ti mọ pẹ́ dà, mo jèsí ni mo wà tí mo lẹ́nu yìí ń tèmi. Mo délé ọ̀bàràkà, wọn ní kákò kí n jùdí, kí n juwọ́ lébélébé sẹ́yìn arógbàsọ láìbó tán. Mo rí jó, mo jó, mo ráyọ̀, mo yọ̀. Ó kù dẹ̀dẹ̀ kọ́tọ̀ yọ̀ mí Jagunlabi tẹ́rí gbàsọ. Wọ́n ní kí lọ́pàá mọ́ ọlọ́pàá lọ́ba ń pa.
Ẹ̀yin wèrè tún ni. Ẹ̀yin aráàlú ẹ̀ sá tú kanná lọ́rùn mi, èmi náà ò ní fi yín lọ́rùn lẹ̀. Ẹ̀yin ẹlẹ́yẹ wọ̀nyí, ẹ̀yin náà wà ń bẹ̀. Ẹ ti gbàgbé jọ́tẹ̀ wá sí àyín tí mo jí ẹ̀rọ àrìnfẹsẹ̀ kọ́ bèbè. Onílẹ̀ fẹnu kọ, bẹ́ẹ̀ ni mo sọ.
Gbẹ́bọ́lájà, wòmí kó tún mi wò, èmi náà ni. Mo wá láti wá fún ọ lẹ́bùn ni.
Àbẹ́ẹ̀rí, ó ṣe ilé adìẹ dẹ̀tùnù. Bá parò bá dẹ́rú ẹ̀wò lóko sọ́dẹ òní lọ́ta. Òròmọdé ọmọ ìyá ọmọ àwòdì. Ìyá rẹ tí ẹ mà sá ò jẹ́ fi irú wa ìṣeré. Irú ẹ̀bùn wo ni irú rẹ ní tó fẹ́ fúnrú àwa yìí? Ẹ̀bùn ọ̀ndà, ẹ̀bùn ọ̀ndà.
Ẹ̀bùn tó tọ́ sí ọ tó sì ṣe pàtàkì sí ọ ni.
Ọ̀ndà, ẹ jẹ́ rí ẹ̀bùn
Gbẹ́bọ́lájà, ń gbà.
Yé! Ojú mi o. Yé!
Gbẹ́bọ́lájà, ṣé wàá rí pé lálá rẹ ti ń bẹ lókè tí wàá wálẹ̀ báyìí?
Ṣó wá rí i pé kò sí ẹni tẹ́lẹ̀dùn ò lè mú? Ṣìkàṣìkà rẹ ojú ti tì ọ́ báyìí.
Yé!
Ẹ̀gà kọ́lé fẹnu ẹ̀ túká. Ó yá, Gbẹ́bọ́lájà, ṣàlàyé fún wa ọ̀nà tó tọ̀ tó fi dórí ipò ọba yìí.
Èmi ti gbàgbé pé lè ṣẹbọ lè ṣoògùn. Bá a ṣe wáyé páàrí láàrí.
Àsórí tí ọ̀dà dé inú agolo dẹni tí wá ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Ẹ wo tó tún gbẹ́bọ lájà rí o. Mo ti gbàgbé gbani Olódùmarè ò bá ṣe lé lórí. Bá a bá fagídí dépò ọ̀hún òfo lọ́fà pàbò òfurufú òfo ni. Ẹ rí báyìí, ọ̀rẹ́ mi Adéyẹmí àti papòdà rẹ̀ ò ṣẹ̀yìn mí o.
Kábíyèsí o, kábíyèsí o. Àti begúngún ilé, àti bòrìṣà ọjà, àti bolúbọ̀nbọ̀ tìrìbọ̀ bàbá ẹbọ. Ẹyọ kan tó kù yìí òun là ṣe kágbá. Tá a bá ti rí i ṣe tẹ́lẹ̀ dà yín rọ̀ mọ́, ọ̀rọ̀ ti parí.
Kábíyèsí, ọ̀rọ̀ láwùsọ o. Gbogbo ètùtù tó yẹ ká ṣe pátá la ti ṣe. Ọyọ kan tó kù ń bẹ̀ òun la fẹ́ ṣe yìí o. Fúnra yín lẹ́fẹ̀ẹ́nu yín pé òòṣà àfọwọ́wà. Bẹ́ẹ̀ bá ti wá pé bó bá ti dá yín lóhùn bí ti dáhùn bàbá yín lóhùn, àbúṣe ti bùṣe.
Kábíyèsí ọba Adéyẹmí, adépẹ́ lórí bàbá. Bí àwọn bàbá yín ṣe mọ́ ṣe nígbà ìwáṣẹ̀ táyé wọn fi mọ́ gún régé, onílẹ̀ yín náà fẹ́ ṣe kẹ́lẹ́dàá yín ó rọ̀ mọ́.
Ẹ mọ̀ pé mo gbẹrù lọ́wọ́ rẹ, mo kége ọjà rẹ. Ẹ̀tọ́ kábíyèsí, ẹ gbó bí olúgbòǹgbò ń tirigbó, ẹ sì gbó bí olúgbòǹgbò ń tirigbó, ẹ wà gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí tí wọ́n fọmọ owó sóńdì ọ̀run. Ọmọ òun jẹ títí ọmọ bí òkìní, òkìní náà jẹ títí ó kù bí ìrù ẹ̀sìn. Ẹ gbó ẹ tọ̀. Tó ẹ láyé olúgbọ́n kò bàjẹ́, láyé Àrẹ̀sà kò bàjẹ́, láyé ọwárangún àgànà kò bàjẹ́, kò ní torí yín bàjẹ́. Torí pé báwọn bàbá ńlá yín bí wọ́n ṣe é ṣe lẹ́sẹ̀ lónìí. Ẹ rí ẹnu ara ẹni là fi kọ́ méje, ẹnu ara yín lẹ́ẹ̀ fi pe àfọwọ́wà gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ní ìsìn. Bó bá ti wàá dá yín lóhùn, ẹ wàá gbé ètùtù tó bá gbé fún yín, ẹ wàá gbé lọ sínú gbódù. Ibẹ̀ ní gúnugún tí yọjú ọmọ ọlọ́mọ, ibẹ̀ làkàlàmàgbò tí yọjú àwọn òkú. Bẹ́ẹ̀ bá ti wàá lọ tẹ́ ẹ dé, tẹ́ ẹ ṣe ní gologínítàdì ẹ tó kó èèmọ̀ bọ̀. Nígbà náà la wá tó lẹ́tọ̀ọ́ láti sọ fún gbogbo aráàlú wípé àsìkò ti tó, a fẹ́ ṣe ọdún àfọwọ́wà o, kò ní ju ọmọ ìjó káláyọ̀ ọmọ yọ̀. Ó yẹ pé àfọwọ́wà fúnra yín báyìí.
Ẹ yí àwòrò ṣàṣà, ẹ ṣé, mo dúpẹ́ o, ìlú yìí ò ní bàjẹ́.
Àṣẹ.
Òòṣà àfọwọ́wà, wọ́n wàá pè ọ́ báyìí. Bó o ti máa jẹ́rìn àwọn baba ńlá mi kọ́ wá jẹ́ mi náà. Torí wípé wọ́n ní pèpè ńlá wọlé, ìgbèsọ̀rọ̀ láwọ̀ òde, alápàǹdẹ̀dẹ̀ lọ́kọ́lé ságbede méjì ayé òun ọ̀run. Kò fi kan mi, bẹ́ẹ̀ ni kò fi kàn kì. Ó wá kọjú rẹ̀ sógìdó. Ó ń wo ọmọ aráyé lójúlójú, ó ń wo Elédùmarè lẹ́nulẹ́nu. Òyepolú ni wọ́n ṣe fáfú ọmọ ìṣòro ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ìyá fi í sílẹ̀ ní léńje léńje, bàbá fi í sílẹ̀ ní léje. Òyepolú ọ̀wá mọ dídá ọwọ́, bẹ́ẹ̀ ni kò mètùtù lẹ̀ sísà. Wọ́n wá kó wọn òròjọ bẹ̀rẹ̀bẹ̀. Òyepolú bá tún puru sẹ́kún. Ó lépo ni wọ́n kọ́ fi sílẹ̀ ni, èmi ò mọ̀. Òòṣà àfọwọ́wà wá bá ní tóró yìí ṣe o. Ẹja ni wọ́n kọ́ fi sílẹ̀ ni, èmi ò mọ̀. Òòṣà àfọwọ́wà wá bá ní tóró yìí ṣe o. Òrìṣà àfọwọ́wà o.
Ojú èkì ń sége réré. Bọ́kọ́ bá loko á bọ̀ ni, bádàá bá loko á bọ̀ ni, ó lọre ó bọ̀re.
Àṣẹ. Òòṣà àfọwọ́wà, ó ṣe, mo dúpẹ́. Wọ́n ní tírín bí abẹ́rẹ́, gbàlàjà bí ìkọ́kùn, dẹ́dẹ́dẹ́ bí adẹ. Adífáfú rẹ̀ ìrẹ́ lọ rèé tẹ méjì nírẹ̀. Ó lẹ́ni bá tẹ̀ ìyá alájẹ́ rìnrìnrìn, ìrẹ̀ ní tẹ méjì nírẹ̀ rìnrìnrìn. Àwa ti tẹ̀ yí alájẹ́ onínú ìlú yìí o, rìnrìnrìn, ìrẹ̀ ní tẹ méjì nírẹ̀. Àwa ti tẹ̀ yí aníre gbogbo nínú ìlú yìí, rìnrìnrìn, ìrẹ̀ ní tẹ méjì nírẹ̀. Àwọ̀ làjẹ́ nínú ìlú yìí, á lógo nínú ìlú yìí. Ọmọdé ìlú ò ní kú léwe, àwọn àgbò ní dàgbà òṣì. Ó ṣé, mo dúpẹ́, òrìṣà àfọwọ́wà.
Tóò, bí dàdàbìrí bá lugi, àá fẹ́kùn ni gbà.
Tọ́ Kábíyèsí, ẹ kú oríire o, ẹ kú oríire. Ọwọ́ wà ní jagun ẹnu kọ́ mọ́ bọ̀ o. Gologíní báyìí la díẹ̀ tó kú èèmọ̀ bọ̀. Èmi eléṣùdé mọ̀ wí bẹ́ẹ̀.
Ìbà ooo, ìbà. Orísun bọ́lá òkúmọ̀jálẹ̀ kẹ́tù. Òrìṣàtọ́lá òkúmọ̀fọ̀ láàyè. Ọmọ onísàbẹ̀ ọ̀pára. Ọmọ aláyẹrẹ alágógódé. Ẹ̀fọ́ lọ́nà ìjàyè. Ifágbàmí ògo onírè ọmọ abúlé ìṣòwò. Àbọ̀sẹ́rẹ́ ló bí mi. Mọ́lẹ́mi ò gbọ́dọ̀ bọ́dún àgbọn. Àṣàṣàrò ló bí mi. Mọ́lẹ́mi ò gbọ́dọ̀ ṣẹ̀wàtà. Bẹ́rù bá jẹ́ àwọn wọlé alára. Ẹrú àlóhùn yìí bọ́rú. Bí wọ́n fà bá jí àwọn lókè jèrò. Ìwọ̀fà lóhùn yìí bọ́yè. Ajérò afádùmọ̀mọ̀ ìbọ̀wọ̀fà létè. Bọ́mọdé kéékèèké ilé àgbọ̀nmìrègún bá jí. Wọn aláwọn yìnbọn kọ́ṣẹ́kọ́ṣẹ́. Òrìṣà aláọ̀ṣẹ̀rẹ̀ màgbò. Àforùbó jẹ́rẹ́ bọ̀ wọ́n lọ́wọ́. Torí rẹ̀ wájọ́wájọ́ ni wọ́n máa wájọ́. Ìrìn wárowáro ni wọ́n máa wáro. Ọmọ kékeré àgbègbè ìwọ̀nà kò ní forí balẹ̀ fóṣóòlé. Adífáfọ́rúnmìlà tí ó bọ́ lókùn ṣẹ̀tẹ̀ tí ó máa rí olókùn gbẹ yẹ́nyẹ́. Ẹ̀yin rúmọlẹ̀, mo ló ti tó gẹ́ kẹ́ ẹ wá bá wa ṣe tà wá. Torí pé ọdún sáré títí ọdún ọ̀bọ́dún láyé. Oṣù rí gbẹ̀rẹ̀ títí oṣù òkóṣù lọ́nà. Ọmọdé kéékèèké sí bẹ̀bẹ̀ wọn rí wòhó Elédùmarè erí. Adífá fún Ògún oníjà olè ẹ̀jẹ̀mọ olúwẹ̀rẹ̀ adi gìrìgìrì rẹ bí ìjà. Ògún ọ̀bádẹ́kùn dábọ̀ kò fi dẹnu.
Gbogbo àwọn tá a mú wá pèpè tí ń kú ọwọ́ mi ni kú wọ́n ti ń wá. Èyí ò nìkan kọ́, kì í ṣe èyí ò nìkan. Àlàbí Adéẹ̀yọ̀ tẹ́ ẹ múrè díẹ̀ sùn tẹ́ ẹ fẹ́ lọ rèé dira fún ọwọ́ mi lẹ̀mí ẹ̀ ti bọ́. Ẹ ṣàánú mi o.
Gbẹ́bọ̀lájà, ṣé wàá tán báyìí? Orójú ayé àbó rí. Ṣé wọ́n mọ̀ pé lóhun ló lóhun? Àgbọ̀nṣàlẹ̀ ló ní ọ̀wọ́wù. Orí ipò tó wà yí, Adésínà ló ní, òun ló lẹ́tọ̀ọ́ sí. Ó ti wá tanná gbadé báyìí, ó ti wá gba ipò rẹ̀. Ó tẹ àbó tẹ báyìí, ó ti wá tẹ. Ẹ̀yin àgbà, ó yá, ẹ mú, ẹ má jọ lọ. Ẹ má jọ kú yìí. Ẹ mú lọ. Tẹ́yìn bá lọ, ẹ̀yin ẹ̀sọ́. Tẹ́ bá lọ pẹ́rẹ́, ẹ̀yin ẹ̀sọ́ rẹ̀. Ẹ mú sọ, ẹ mú sọ. Àbùkù kálásì ló tẹ́. Adésínà, mo kí ọ kú oríire. Ó ti wá tanná gbadé, àdúpẹ́. Ẹ̀yin onílẹ̀, ẹ̀yin aláṣekù, ẹ ṣeun o, àdúpẹ́ o.
Ọba Adésínà.
Àwọn mò ń jẹ́ o.
Nídẹ̀yìn ìgbà tẹ́ ẹ ti tan lọ́gbadé tán, ìgbésẹ̀ Ọyọ kan tó kùn tá a gbé tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ sí ní jókòó lórí àpèrè àwọn bàbá yín, òun ló kùn tá a fẹ́ gbé yìí o. Ẹ̀yin awo, ó yá. Ẹ ṣètò bí ẹ ṣe ń tó kùn tó yẹ ká ṣe.
Ọba Adésínà, ẹ gbòdò orí gbogbo tí gbó.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ gbòdò àwọn àgbàkagbàkan tí wọ́n fọmọ owó sódì sọ́hùn tó tètè lè fi òpin.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Adéèlú wa rèé o, kò ní wọ̀ ìlọ́run o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Adéèlú wa rèé, kò ní wọ̀ ìlọ́run o.
Àṣẹ.
Adéèlú wa rèé, kò ní wọ̀ ìlọ́run o.
Àṣẹ, àṣẹ wà. Kábíyèsí o.